Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ láti mọ̀ wò wá níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ káàsán o, ẹ káalẹ́, bẹ́ẹ̀ ẹ káàárọ̀. Àkókò tí ìbáwò kó bọ́ sí lọ́dọ̀ tiyín, gbogbo wa pátápátá ni mo kí. Àsìkò àfọmọnìyàn ṣe. Ẹ wo ètò kan pàtàkì mo gbé wá fún gbogbo ẹ̀yin èèyàn wa lónìí. Mo tún fẹ́ kẹ́ ẹ tún wo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo tún fẹ́ fún yín ní update nípa ohun tí mò ń gbé wá fún wa lóòrèkóòrè. Ṣé wá rí ètò tòní? Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín ètò yìí, torí kan nínú àwọn èèyàn wa tá a fẹ́ràn dáadáa òun ló ṣe ètò yìí, ìyẹn Lady K. Lady K bọ́, Lady K tú àwọn àṣírí ńláńlá kan. Bẹ́ẹ̀ ni Lady K sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò tí mo fẹ́ fi hàn yín. Ìdí nìyẹn o tá a fi gbọ́dọ̀ pín fídíò yẹn. Tó bá sọ pé èèyàn bọ́, Lady K bọ́. Ètò yẹn ó jẹ́tò pàtàkì tí gbogbo ọmọ Yorùbá tá a gbọ́dọ̀ wò. Ṣùgbọ́n kí n tó mú wa lọ sínú ètò yẹn, kẹ́ tó lórí ọ̀fẹ́ láti wo fídíò tí mò ń sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sí Àràbà Tẹlifíṣàn. Subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́. Bákan náà, agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyẹn, notification button, ẹ make sure pé ẹ tẹ̀ yẹn náà sí, torí yẹn ní ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti fi àwọn fídíò tuntun míì tá a bá ti fi síta. Láì wá dé ìnà pẹnu, láì fi àkókò wa ṣòfò, ẹ já lọ sínú tá a bá wá lónìí. Mo ní Lady K tú àwọn nǹkan kan. Lady K sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí. Ẹ bá wa pín gbogbo àwọn groups tẹ́ ẹ bá wà lórí Facebook, lórí WhatsApp ní, àti gbogbo ibi tẹ́ ẹ bá ti lè pín sí kó tẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ bá wa share fídíò yìí. Ó yá, láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ kí a wọnú àgbàmì ètò yẹn lọ pẹ̀lú Lady K. Ó yá o, Lady K.
Ọjọ́ náà rèé bí àná tí àwọn bàbá wa Professor Akíntóyè, Ọlọ́run túbọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí bàbá náà níbi tí wọ́n bá wà, tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Àwọn èèyàn, kí ni wọ́n sọ tán? Ìgbòho náà tún bẹ̀rẹ̀ tiẹ̀, kí ni wọ́n sọ tán? Wọ́n ní kò lè ṣeé ṣe. Ọlọ́run wá wò wọ́n títí pé ẹ̀yin, àfi tí mi ò bá ṣe Ọlọ́run, ọ̀nà tí máa gbé gbà ó máa yà yín lẹ́nu, ó máa yà yín lẹ́nu, tó jẹ́ pé ojú á tì yín, ara yín á kọ́. Ká tó wí ká tó fọ̀, Olúwa bá tún gbé màmá yìí dìde. Ah, Ọlọ́run tó tó ọlá rẹ o, ọba mi àláwùrà, ọba jídára, kábíyèsí Ẹlẹ́dùmarè, ọba tó ń dára tóun tí kò sí ẹ̀dá alààyè kankan tó lè bí lẹ́jọ́. Tó bá sọ wípé òun fẹ́ sọ òkè tilẹ̀, kò sí baba ńlá kú baba ńlá ẹni tó lè mú lọ́wọ́ dání. Kábíyèsí ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ni ọba sì ni yóò mọ jẹ́ títí ayérayé. Ó tún wá yan obìnrin tì wọ́n. Ẹ̀yin tẹ́ máa ń sọ wípé ẹ̀yin ọkùnrin nìkan lẹ lè ṣe é, ó yí Ọlọ́run tó dá wa ní takọtabo láti lè máa fi ran ara wa lọ́wọ́ ni, láti lè máa jọ fi ìmọ̀ ṣọ̀kan, láti lè jọ máa ṣe pọ̀ ni. Ẹ wá wo bí Ọlọ́run ṣe lo màmá yẹn náà tó wá tún fi ṣe ìhà kejì. Ọlọ́run lo màmá Onítìrí MKO Abíọ́lá, Ọlọ́run lò wọ́n, ó yàn wọ́n ti bàbá wa Professor Akíntóyè àti Chief Sunday Igboho. Ẹ wá wo bí wọ́n ṣe ń bá iṣẹ́ náà lọ. Ọ̀rọ̀ wa padà já sọ́pẹ́, ayé wa padà tún ládùn. Ìbànújẹ́ wa ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ wa pàpà já sọ́pẹ́, ayé wa padà tún ládùn. Ìbànújẹ́ wa ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ẹ wá wo bí gbogbo ẹ ṣe wá já sọ́pẹ́. Ẹ wo bó ṣe já sáyọ̀, ẹ wo bó ṣe já sí ìdùnnú fún wa. Ẹ rí pé títóbi ọba mi òkè. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá, mo dúpẹ́ lọ́wọ́ màmá, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run gbé iṣẹ́ ìlé lọ́wọ́. Wọ́n ní kì í ṣe mímọ̀ ṣe àwa agitators, òótọ́ àwa pariwo pariwo, ṣùgbọ́n tí Ọlọ́run ò bá fi ọwọ́ sí, kí Ọlọ́run kó gbé àwọn òpómúléró wọ̀nyí dìde fún wa, àápọ̀ máa ké lásán náà ní Yorùbá Nation kò ní sí movement. Ẹ wo iye petition tá ti sign. Àti sign petition 2 million látìgbà tá ti wà lórí ìrìn àjò yìí. Mo rántí bíyá last year àbí last 2 years tí wọ́n ní ká sign petition kan. Petition yóò pé títí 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 títí, wọ́n padà cancel ẹ̀. Mi ìdẹ̀rù bó wọ 2 million. Ẹ wá wo petition tẹ́lẹ̀, 5 million, ó pé, ó tún lé, ó dẹ̀ ṣì ń tẹ̀síwájú, tí ìbùkún dẹ̀ ń lọ lọ́pọ̀ yanturu fún gbogbo ọkọ̀ tó sign petition yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ bá tí sign petition, ẹ lọ sign ẹ̀ o.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò mọ̀ pé petition ti pé 5 million ta need, ó ti pé, ó ti lé. Òun ló mú mi kọ topic yẹn pé congratulation fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire fún iṣẹ́ ìyanu tí Ọlọ́run gba ọwọ́ màmá yìí ṣe àtọwọ́ àwọn bàbá wọ̀nyí. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ lọ sign petition. Ṣe rí extra tó rí ẹ̀ yẹn, ó tún ní iṣẹ́ tó tún máa padà ṣe fún wa. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ṣé wá rí gbogbo àwa tá sign petition yìí, gbogbo wa la máa jèrè ẹ o. Gbogbo wa la ní good record fún petition yìí. Mi ò ní parọ́ fún yín o. Àkọ́bí mi sign, àkọ́bí mi sign. Fún ara mi ni mo sign ti bàbá àwọn ọmọ mi. Fún ara mi ni mo sign ní ẹ̀, torí mo mọ̀ pé kíní ní èrè nínú fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tó bá sign ẹ̀. Ẹ̀yin tí ẹ ti sign petition, ẹ má ní ẹ ṣèbọn ní 5 million lọ́fẹ́, ó dẹ̀ ti pé, ó ti lé, tẹ má ṣaláì sign. Ẹ tètè lọ sign o, kẹ́yìn náà lè bá jẹ èrè ilẹ̀ náà, kẹ́yìn náà lè bá wọn pín nínú ìbùkún àti ayọ̀ tó wà nínú petition yìí. Ẹ lọ sign petition yín o. Ọpẹ́ pàtàkì fún ọba Elédùmarè tó jẹ́ kó ṣeé ṣe fún wa, tí ò jẹ́ kójú kó tì wá. Ó dójú ti ọ̀tá wa, ó gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Ẹ wo ohun tí wọ́n ń là kọjá sìn, ẹ wo ohun tí wọ́n ń là. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo One Nigeria, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé òṣèlú lẹ fẹ́ ṣe, ìbò lẹ fẹ́ dì, ẹ wo iṣẹ́ burúkú tí Sátánì gbélé yín lọ́wọ́. Ẹ wo bí wọ́n ṣe ń pa yín lọ́tùn lọ́sì. Ẹ ní the petition. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mọ petition link yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi type ẹ̀ ká lè pin ẹ̀ mọ́lẹ̀. Mo rí comment àwọn kan wípé àwọn need the petition link. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, mi ní lọ́wọ́ báyìí sìn mi tí bá ní kí n máa ṣèyẹn sìn. Ẹ wò, mo ṣẹ̀ṣẹ̀ ń get ara mi padà pẹ̀lú gbogbo àwọn fóònù system ní báyìí, torí láti ìgbà mo abandon everything ni, so mi lè operate it for now. Mo ṣẹ̀ṣẹ̀ ń get ara mi ni. Bí mo ti ṣe wá sọ lọ, ẹ wo ṣẹ́tọ́ lọ́wọ́ tẹ̀sù, èṣù ló tẹ̀ gbélé wọn lọ́wọ́, kì í ṣe Ọlọ́run, nítorí wọ́n ní ká sọ̀rọ̀ fún ni ká bá bẹ́ẹ̀. Òun ní ìyá ọmọlúàbí. Ẹni tí bàbá bá dẹ̀ bá wí, tó bá wà ròkè, wọ́n ló máa parun ni. Ẹ̀yin náà wo gbogbo ohun tí wọ́n face. Wọ́n send àwọn fídíò kan sí mi lẹ́nu. I was so surprised lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Mo fọlọ́wọn bá bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Lady K, ẹ bá mi share ètò, ẹ bá mi pín síta. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tí YouTube náà, ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ wà lórí Lady K International, ẹ bá mi share. Ẹ̀yin tí Lady K Ìfẹ́ Olúwa Show náà, ẹ̀yin náà, ẹ bá mi share. Kárìnkápọ̀ yíyẹ ní yẹni. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó ti bá mi send petition yìí wá fún mi ní fóònù yẹn jẹ́ fi pin ẹ̀ mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní just few minutes, ẹ jẹ́ kí n pin ní link yẹn mọ́lẹ̀. Ah, pin, pin. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mo ti sọ fún yín wípé mo ṣẹ̀ṣẹ̀ ń mọ owó ẹ̀ padà díẹ̀díẹ̀ nìkan ló ń jẹ́ ń get ẹ̀. Ah. Mi fi bẹ́ẹ̀ ráyè ti fóònù lẹ́nujọ́ mẹ́ta débi tí mo máa tètè tún pick padà. Ok, ẹ wo, mi rí pin, but fún àǹfààní ẹ̀yin tẹ́ ń request fún gbàǹtì ẹ̀, fún àǹfààní ẹ̀yin tẹ́ ń request fún petition link yẹn, òun lẹ́ ń wò ní ojú amóhùnmáwòrán yìí, www.òmìnirayorùbá2022. Ẹ̀yin ẹ ṣáà ti type ẹ̀, bójú orí Google ni, ó máa gbé wá fún yín. Ẹ lọ sign títí yín, ẹ sign fún yàwó, ẹ sign fún àwọn ọmọ yín tí wọ́n ti tójú bọ́, ẹ sign fún màmá, ẹ sign fún bàbá, ẹ sign fún grandpa, ẹ sign fún grandma. Ẹ àwọn grandpa, grandma náà, wọn ọbẹ lọ káwọn fi ìyálẹ̀ fún àwa ọmọ. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká sign petition yẹn. Bí mo ti ṣe wá bá ọ̀rọ̀ mi lọ, ẹ wo ṣé tí Sátánì gbélé wọn lọ́wọ́, ẹ wo ohun tí wọ́n ń là kọjá nísìn. Ẹ kì í ṣe mímọ̀ ṣe wà, ohun Ọlọ́run nínú àánú ẹ̀, òun ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó dẹ̀ tún wọn Ọlọ́run láti yọ wá kúrò nínú oko ẹrú. Ìyà yìí ti pọ̀ jù, ó kọjá àfẹnuròyìn. Ìyà yìí ti pọ̀ jù. Ojoojúmọ́ ojoojúmọ́ lomijé ń bọ́ lójú àwọn èèyàn ní location 9. Lẹ́ni ẹlẹ́ni, nígbà tí mo wo àwọn fídíò kọ̀ọ̀kan tí wọ́n send sí mi, mi ò lè sunkún, mi ò lè sunkún. Ẹ wo bó ṣe ń fi ìbọn fọ́ àwọn èèyàn lẹ́sẹ̀, ẹ wo bí wọ́n ṣe ń gé orí àwọn èèyàn. Sátánì wá gbé iṣẹ́ burúkú, ó gbé lé wọn lọ́wọ́.
Nígbà tí wọ́n joyè létí dídi aláìgbọràn, tí wọn ò fẹ́ fi tọlọ́run ṣe, débi tí ìran Yorùbá máa bọ́ nínú ìyà, débi tí ọmọ ológo máa rí ògo lò. Ọmọ ológo ni wá, wọn ò gbà fún wa láti lo ògo wa láì ṣe pé àwọn ló dá wa. Ọlọ́run tó dá wa kò fẹ́ wa fún ìyà, kò fẹ́ wa fún ìbànújẹ́. Ẹ̀yin tẹ́ ń béèrè fún petition link, òun lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yẹn, w dot Òmìnira Yorùbá 2022. Ẹ̀yẹ ṣáà ti type ẹ̀, Google ẹ̀, ó máa gbé wá fún yín, kẹ́ sign títí yín náà níbẹ̀. Ẹ má bínú pé mi ì rí pin mọ́lẹ̀, ó tó jẹ́ mẹ́ta. Díẹ̀ díẹ̀ ni màá máa padà sí, ó ti yé nà. So kí la wá ń sọ? Ọlọ́run wà fún wa. Mo rántí ìgbà tí mo dé ní last year yẹn, mo sọ ọ̀rọ̀ yẹn nígbà tí mo sọ nǹkan tí Ọlọ́run fi hàn mí nígbà tí mo wà lábújá. Mo ní lẹ́yìn Israelite, àwa Yorùbá tún ní ẹ̀yà kejì tí Ọlọ́run tún nífẹ̀ẹ́ sí jù. Àwa Yorùbá ni. Tí ẹ bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú òyìnbó wọ̀nyẹn, ẹ lọ wo nǹkan táwọn ọmọ káàárọ̀ òjíire ń gbé ṣe níbẹ̀. Ẹ lọ wo nǹkan tí wọ́n ń ṣe. Ẹ lọ sí àwọn factory wọ̀nyẹn káàkiri, ẹ lọ sí àwọn ìlú òyìnbó wọ̀nyẹn káàkiri, lọ́dọ̀ àwọn òyìnbó wọ̀nyẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ máa bá tí wọ́n employ síbẹ̀, tí wọ́n lo ọpọlọ wa fi ṣiṣẹ́. Ó ti lórílẹ̀‐èdè location náà ìta wàyí náà, wọ́n ń lò wá fi ṣiṣẹ́, òun ni wọn ò ṣe fẹ́ fi wá sílẹ̀. Ṣé Ọlọ́run wà nífẹ̀ẹ́ wa ni? Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Má fi àsìkò yìí má fi rọ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin tẹ́ ṣì wà níbi nà láì ẹ kò yẹ ká pàrọwà fún yín mọ́ o, torí pé kí ni? Abẹ́rẹ́ ti lọ kọ́nà òkú tó dí, ọmọ Yorùbá ti lọ. But màá tún pàrọwà fún yín náà ni pé ẹ má jẹ́ kó pẹ́, ẹ má sọ ẹ̀mí yín nù, ẹ má sọ ògo ìdílé yín nù kẹ́ tó padà sí the right way. Ẹlòmíín gbà tá à ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, wọn ò ká kún. Àmọ́ gbà tí Fúlàní bẹ̀rẹ̀ sí ní bá wọn lálejò, tí wọ́n pè wọ́n lórí aago wípé, "Ah, nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí màmá lábúlé, nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí bàbá lábúlé," ìgbà yẹn làwọn náà ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni? Iye wọn ṣẹ̀ṣẹ̀ jí, iye wọn ṣẹ̀ṣẹ̀ ṣí, lọ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé, ah, òótọ́ lọ̀rọ̀ tá à ń sọ yìí, ní ohun tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó gbà tá a ti ń bára wa sọ ìlú yẹ ká ti gbọ́rọ̀ yìí, kí gbogbo wa ti ṣe kí ni? Ká ti padà sílé. Wọn ò ní ká padà sínú ìyà, wọn ò ní ká padà sínú òṣì, wọn ò ní ṣe máa ṣẹ́ wà. Wọ́n ní ká padà sínú ayọ̀, inú ìdùnnú, inú ìfọ̀kànbalẹ̀. Ohun tó jó oúnjẹ ọmọ tá àwọn ọmọ ni wá, ọmọ ni wá. Kọ́ yé gbé oúnjẹ ọmọ fún ajá jẹ, kọ́ yé gbé oúnjẹ wa fún ajá jẹ, òun là ń bára wa sọ. Ẹlòmíì ní àmóríwá ká gbọ́rùn, wọ́n torí ẹ̀ wọ́n rán mi lọ jẹ̀wá kò jiná pẹ̀lú gbogbo àwọn ọmọ kan tó kù. Lórí pa ní kọ́ gba ìkọ́gbègbè ayé àlàáfíà, kọ́ má fi ìṣẹ́ àti ìyálẹ̀ fún ìran tó ń bọ̀ lẹ́yìn wọn. Tó bá jẹ́ pé àwọn ìyá àtàwọn bàbá bàbá títí wa ti dìde, ibi báwa ṣe dìde sí, wọ́n ti jà fún wa ni. Àwa yóò ní báyà ńlẹ̀, àní bóṣì ńlẹ̀, àní báwa ìdààmú ńlẹ̀. Ẹ wo iye ọmọ táyé wọn ti bàjẹ́ sí ìgboro, ẹ wo iye ọmọ tó ti di olóṣó. Ẹ̀yin náà ẹ wo, about some months ago, 1.5 million lajá fi ń bá àwọn ènìyàn sùn láì ṣe ẹranko. Ṣé ìgbé ayé gidi nìyẹn? Nínú àwọn tí ajá ń bá sùn yìí, ọmọ mi wà níbẹ̀ tó jẹ́ pé ìyá jìṣẹ́ jìyà fi wọn níléèwé ni, ṣùgbọ́n àgbárígbàbọ̀ kò ríṣẹ́ ṣe, nothing, nothing. Tí kìdẹ̀ ṣe pé kò sí owó ní orílẹ̀-èdè wa tí wọ́n lè fi dá iléeṣẹ́ lẹ̀ ní ọ̀pọ̀ yanturu, káwa gọ́tẹ̀ tún máa import àwọn nǹkan travel, kọ́ máa sọ wípé, "Yes, this is imported from Nigeria, this is this from Nigeria." Irọ́ ni. Àfi kọ́ máa kó wá fún wa, ká tún máa làágùn ká tó rówó fi rà á. Gbogbo ta ní ká fòpin sí ni ká gbègbè ayé ìrọ̀rùn, ìtẹ̀síwájú ọmọ Yorùbá. Ògo la jẹ́, ìmọ́lẹ̀ la jẹ́. Ká rí ògo wa lò, ká rí ìmọ́lẹ̀ wa lò. Ohun ta ní ká jà fún nìyẹn, kì í ṣe fún nǹkan míì. Ẹ̀yin èèyàn, ẹ padà sílé, ilé làbọ̀ sinmi oko. No retreat, no surrender, no retreat, no surrender. Ó ti ṣeé ṣe, a ti make it, a ti succeed. Can you imagine? Àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ wípé wọn ò wọ 1 million, gbogbo ẹnu ni mo fi sọ, tí wọ́n dá dúró tọ́dẹ̀ ń gbégbá ayé àlàáfíà. Ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google ẹ̀. Wọn ò wọ 1 million tí.
Tí wọ́n dẹ̀ dá dúró, tí wọ́n gba òmìnira, tí wọ́n dẹ̀ ń gbègbè ayé àlàáfíà. Ẹ mọ iye àwọn ọmọ Yorùbá ni? Ẹ mọ iye ọmọ Yorùbá káàkiri àgbáláyé? Àwọn màmá àtàwọn bàbá kan wà ní diaspora tó jẹ́ pé wọ́n ti lò 50 years, 40 years, 60 years. Màmá kan pè mí níjọ́ kan, wọ́n ní, "Lady K, ah, ọkọ mi kú iṣẹ́ takuntakun. Àwọn ti lò 60 years ní Amẹ́ríkà, àwọn fẹ́ wálé ṣùgbọ́n ẹ̀rù ń bà àwọn." Mo ní, "60 what? Kí ló le tó bẹ́ẹ̀?" Màmá ní, "Ọmọ mi, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀." Nígbà tí màmá máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó pọ̀ ń bẹ̀, ah, ó mà ṣe o, lórí pé orílẹ̀-èdè ò balance náà ni o, lórí wípé kò sí ìgbé ayé rọrùn. Ohun tó sọ ọ̀pọ̀lọpọ̀ nù sí ẹ̀yìn odi nìyẹn. Kò tiẹ̀ tún wá tó àwọn tó tún wá yẹ kí wọ́n wá ṣàánú fáwa youth, kọ́ wá help wa, tí wọ́n ti lọ sẹ́yìn odi, tó ti lọ sí diaspora káàkiri, tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti make ẹ̀, tó yẹ kó wá help wa lórílẹ̀‐èdè location nine, kí wọ́n wá fi ohun tí wọ́n jẹ ní èrè lọ́hùn, kọ́ wá fi establish fún wa ń bíbà, káwa náà lè rí nǹkan máa lò. Ẹjọ́, torí Ọlọ́run, àwọn ìjọba wa ò mà jẹ́ ẹ̀, nítorí wọn ò fẹ́ kẹ́ yó, wọ́n fẹ́ kẹ́ ṣẹrú kú ni, nítorí wọn ò fẹ́ kẹ́ ẹ jẹran egun lọ́fẹ́, kẹ́ máa jẹ, kẹ́ máa túálè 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 fún wọn. Káwá tẹ̀ ní bó ṣe ń ṣe é tó gbogbo ohun tó tọ́ as a citizen wọ́n ṣe fún wa ní ìbámàdà. Ẹ jọ̀ọ́, kí ni èmi àti ẹ̀yin benefit ní location nine? Is a question mo fẹ́ ká jọ sọ. Kí la benefit as a citizen of this country? Kí ni nǹkan tí ẹ lè sọ wípé ẹ jẹ ní èrè ní orílẹ̀-èdè yín? Question ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ máa through comment, mo fẹ́ máa wò ó ntẹ́yìn oníkálukú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí báyìí, ẹ bá mi pín ètò yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ohun tí ẹ jẹ lérè ní orílẹ̀-èdè yín, àwọn orílẹ̀-èdè tí ò tó yín, tí wọn ò ní ìlàjì gbogbo ta ní ní location nine, tí wọ́n bá pín sí 10, orílẹ̀-èdè mi ò ní méjì, wọn ò ní méjì. Nothing. God bless you, sir. Orílẹ̀-èdè mi ò ní méjì, wọ́n dẹ̀ ń gbègbè ayé àlàáfíà, citizen wọn wà òkè. Tí citizen wọn bá tún wọlé sí location nine yìí, a máa máa túwálè túwátè fún ni. Bó bá ṣe ń wọlé láti airport báyìí lọ́ọ́ ti máa máa clear road fún, tó bá ti lè gbọ́ pé kì í ṣe ọmọ orílẹ̀-èdè wa yìí. Àmọ́ àwa táwa jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, ẹ wo ohun tí wọ́n ń ṣe fún wa. Àwọn àjòjì ń wá, àwọn òyìnbó gan ń wá, wọ́n wá ń fi wá ṣẹrú ìlú wa. Àwọn olórí wa ń fi wá ṣẹrú. Kí ló dé tá jẹ́ kíyè wá ṣí? Kí ló dé tí a ò mọ̀ nǹkan tá à ń ṣe? Ọ wá ní Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá, ah, Iléyá. Ṣé rí mi ní parọ́ fún yín, èmi ní inú mi dùn jù pẹ̀lú ọ̀rọ̀ petition yẹn. Inú mi, kódà inú mi dùn ju tàwọn màmá tó ṣiṣẹ́ yẹn gan lọ. Inú àwọn màmá yẹn náà dùn gan ọ̀bọ̀ tí inú mi dùn nítorí mo mọ ìwúlò ẹ̀, mo mọ ipa tó máa kó nínú ìrìn àjò pé ilé ti yá finally, kò sí wàhálà mọ́, kò sí gìrìgìrì mọ́. Àwọn ọmọ káàárọ̀ ojíire á fa wàhálà kankan mọ́, àfi táwọn jẹgúdújẹrá bá fẹ́ fa wàhálà nìkan dé. Àmọ́ fáwa, kò sí wàhálà mọ́. Next step tó kàn, mi ò mọ̀ bóyá gbogbo wa la ti gbọ́, tíṣẹ́ dẹ̀ ti ń lọ lórí ẹ̀, tí ó dẹ̀ ṣe ohun tó máa dà wá láàmú bí fàájì náà báyìí ló máa wọlé dé. The next thing ẹ kọ̀ gbọ́ ni, ṣé bí wọ́n ṣe announce fún yín? Tẹ bá rántí ìgbà tó gbé petition yìí jáde, gbogbo wa la kọ́kọ́ mọ bó ṣe ń lọ, iye tó ti dà. Gbà tó yá, ah, kọ́lọ́ túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí àwọn people, ìyẹn àwọn màmá Onítìrí àti bàbá wa àti gbogbo àwọn tí wọ́n jọ gbìmọ̀, àwọn ìgbìmọ̀ tó wà nídìí ẹ̀, wọ́n change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọn ò jẹ́ ká mọ bó ṣe ń lọ mọ́ débi tá a máa mọ iye tó jẹ́. Ọ̀ǹtìgbà tó pé tó lé lọ gbé síta láṣẹṣẹ mọ̀ pé ó ti pé, ó ti lé. Bọ́rọ̀ páǹsọ̀ ìṣe máa rí nìyẹn, bí àsíá Yorùbá ṣe nation ṣe máa rí nìyẹn. Kò ní jẹ́yà lẹ́nu fún yín. Mi ì lè máa ka gbogbo àwọn country tí wọ́n ti bá wa fọwọ́ sọ̀rọ̀ Yorùbá nation pé yes, these people, àwọn ẹni yìí, wọ́n ti tó dá dúró. Àwọn orílẹ̀-èdè tí ò tó wọn dúró, àwọn náà ti tó dá dúró. Ẹ kò máa dédé gbọ́ ní ta máa announce, ó máa ya everybody yín lẹ́nu. Ìwọ tó wá gbọ́ gbẹgbẹgbẹ sìn tí ò tètè bá wọn gbé pomú ti tiẹ̀ jọ, ibo ló fẹ́ fojú sí o? My dear brothers and sisters, ibo ló fẹ́ fojú sí?
Wọ́n ní ẹ jáde ṣe rally, ẹ ṣe rally. Wọ́n ní ẹ sign petition, ẹ sign petition. Ńgbà Yorùbá Nation bá wá dúró, ẹjọ́ kí lẹ fẹ́ fi sọ̀rọ̀ o? Kí lẹ fẹ́ tọ́ka sí wípé tèmi náà ṣe ń bẹ̀ nìyí tó fi dúró? Kí lẹ fẹ́ tọ́ka sí? Ẹ lọ sign petition kẹ́ lè bá ní record, good record, nígbà tílẹ̀ Yorùbá bá dé. Ọmọdé dé announce fún everybody náà tún ni wípé jọba ẹ̀ ọmọ àgbé àsíá Yorùbá Nation sókè, tó dẹ̀ jẹ́ pé nobody is going to stop it, tí ò ṣe dá dúró mọ́. Bó ṣe dédé announce fún gbogbo wa pé petition ti pé 5 million, bẹ́ẹ̀ náà lẹ máa tún gbọ́ nísìnyìí. Kí n sáré jẹ́ èyí tẹ́ ẹ̀ bá ti mọ̀ sí, processing international passport Yorùbá Nation ti ń lọ, processing ẹ̀ ti ń lọ báyìí. Ẹ máa wò pé, "Ah, how come? Bó lọ ṣe fẹ́ ṣe?" Kọ́tà sọ nìyẹn. Òjijì ló máa yọ sí gbogbo yín, gbogbo èyí tẹ́ ṣì wà lórí nà láì tẹ́ fẹ́ kú sí wọn Nàìjíríà, òjijì ló máa yọ sí gbogbo yín. Ṣẹ́yẹ́ ẹni tí Ọlọ́run fi rán, ó yàtọ̀ sáwọn mo fẹ́ fagídí ṣe é, mo fẹ́ lówó, mo fẹ́ nípò, mo fẹ́ lórúkọ. Tó bá sọ wípé Ọlọ́run fi rán MKO Abíọ́lá, kí Ọlọ́run bá wa dẹ ilẹ̀ fún bàbá yẹn. Ọlọ́run fi rán bàbá yẹn, ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ ò jẹ́ kí bàbá yẹn ṣe. Ọlọ́run tún wá lo ìyá bàbá yẹn, ìyá bàbá yẹn tó jẹ́ ìyàwó bàbá gangan, kọ́ ló bá mi dá ẹ̀mí màmá yẹn sí, kọ́ lọ dúró ti màmá yẹn. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ tẹ́ ẹ̀ dìtẹ̀ màmá yẹn, sẹ̀ríà tó bá tọ́ fún gbogbo yín, kọ́ ló ń fi fún yín. Kí Ọlọ́run túbọ̀ wá kún ìyá yẹn fún agbára tí ìyá yẹn máa fi ṣe finish iṣẹ́ yìí, torí ìyá ti wà about to finish láti jẹ́ kí ìran Yorùbá kó gbègbè ayé àlàáfíà. Iṣẹ́ tọkọ wọn ṣe kù nìyẹn, nítorí gbà tí MKO wà láyé, MKO fẹ́ kí agbègbè ayé àlàáfíà ni, ṣùgbọ́n àwọn olè alátẹnujẹ, àwọn tí 1 million bá wọlé, 99% ẹ gbọ́dọ̀ jẹ́ títí wa, 1% ní ti mẹ̀kúnnù, àwọn ni wọ́n jẹ́ kí bàbá yẹn débẹ̀ débi tí bàbá yẹn máa rí ṣe. Òun lọ́lọ́run ṣe lo ìyàwó bàbá yìí láti fi ṣe iṣẹ́. Ẹni inú òdùn kó forí sọlẹ̀, Onítìrí ṣe nǹkan, màmá yẹn ṣe nǹkan. Ẹ lọ ṣe ohun tó bá ní kẹ́ ṣe. Now, mega rally ó ń bọ̀ lọ́nà on the 9 of next month. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ní Washington àti gbogbo àgbègbè ẹ̀, ẹ tú yáyá, ẹ tú yàyà, ẹ bọ́ síta ṣe rally o. Rally náà ní mission o lórí ìrìnàjò tó wà nílẹ̀ yìí o. A sọ wípé no more referendum, à ń lọ ni. It's part of the job. Rally tó fẹ́ ṣe, ó máa ṣe rally ní Amẹ́ríkà, ó máa ṣe ní UK. Ti Amẹ́ríkà ní first rally, ó máa ṣe ní on the 9. Ẹ ké sálára, ẹ ké sàjèrò, ẹ pé gbogbo àwọn tó yí yín ká, gbogbo àwọn tẹ́yin náà bá mọ̀ wípé òkè ẹnì ibi báyìí báyìí ló wà, ó lè wá, ẹnì ibi báyìí báyìí ló wà, ó lè wá, kájọ ṣe. Ẹ pé gbogbo wọn mọ́ra, ẹ jẹ́ kí rally yẹn kó làmìlaka, kó rinlẹ̀. Fún àǹfààní àwa tá a wà ní location 419, Ìgbòho máa tún gbé rally jáde. Ah, I can't wait! Oh my God, hey, ó máa lẹ́tìkẹ́. Ṣùgbọ́n first one next month on the 9, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ bọ́ síta. Ẹ̀yin tẹ́ bá ní àǹfààní àti lu jersey Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ lò ó, kí uniform yẹn kó rhyme, kó mọ̀ pé yes, kí crowd yẹn kó kọjá àfẹnuròyìn, kó kọjá bá ti lérò, kó máa wo vest Yorùbá Nation kó lọ yẹ́ẹ́ ní Amẹ́ríkà, kíjọba Amẹ́ríkà mọ̀ pé yes, àwọn people yìí, nǹkan tó submit yìí, táwọn ti sign díẹ̀ fún wọn, àfi táwọn sign tó kù tọ̀, káwọn lè máa lọ. Ẹ má fi rally ṣeré. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ọmọ tó ti tójú bọ́, ẹ kó wọn dání sínú mọ́tò. Ẹ̀yin tẹ́ bá ní ọ̀rẹ́, ẹ kó wọn dání. Ẹ̀yin tí ẹ bá ní jersey Yorùbá Nation, vest wà. Mo post àwọn vest kan sí orí péjì mi lénìí. Èmi ò taṣọ, ṣùgbọ́n àwọn tó ń tà á, wọ́n wà. Irú àwọn vest yẹn sì ó wà ní Amẹ́ríkà ń bẹ̀, àti vest àti polo. A fẹ́ kí ìmúra rally wa tọ̀tẹ̀ yìí, ah, ó tún já wọn láyà ju ti last year lọ. A ti dé ilẹ̀ lérí wa, a ti débi tá à ń lọ, kékeré báyìí ló kù. Màmá wọn ò sinmi iṣẹ́ ìyẹn, màmá Onítìrí, wọ́n ṣiṣẹ́ lọ.
Bàbá Akíntóyè, wọ́n ṣiṣẹ́ lọ. Ẹ má wo wọn ní wọ́n pé tó ń lọ nílùú. Ẹ̀yin èèyàn, èmi á máa sọ kinní kan fún yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ mi dáadáa, I think that would be last year or last 2 years ṣá, mi lè rántí lọ títí mọ́. Nígbà tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin èmi àti àwọn brọ́dà mi sọ̀rọ̀sọ̀rọ̀ kan, mo ní ẹ̀yin èèyàn, ẹ má wo bẹ̀ o, àwa àti drama ni, ibi tẹ́ ń lọ ní kẹ́ wò. Ẹ má wo ariwo tó ń lọ ní táǹsì, ẹ lágbájá kówó jẹ, tàmẹ̀dó jà kíní kan, ẹ má wò yẹn o, ibi tẹ́yìn lọ ní kẹ́ wò, ibi tẹ́ ń lọ ní kẹ́ wò, wọ́n àti drama ni. Ẹ ṣáwọn tó fẹ́ gba Yorùbá Nation, ṣáwọn tó fẹ́ ṣe ẹjọ́, torí Ọlọ́run, tí àwọn Yorùbá lè gbà, ẹ̀yin ẹ gbà fúnra yín. Táwọn tó ń pariwo tó ń lẹ́gùn sínú ara wọn, tí wọn ò bá lè gba Yorùbá Nation, my dear brothers and sisters, ẹ gbà fúnra yín. Ẹ má dúró de Lady K, ẹ má ní Lady K báyọ̀ jà online, ẹ má ní lágbájá báyọ̀ jà online. Ṣáwọn tó fẹ́ gba Yorùbá Nation, pé mo máa ń watch àwọn comment, èmi máa ń wo comment àwọn èèyàn kan, wọ́n máa ní ẹ ṣáwọn tó ń agitate fún Yorùbá ni, ṣáwọn tó fẹ́ gba Yorùbá Nation ni. Ẹ bá ń tẹ̀lé yẹn, ṣe ra yín ni. Táwọn ò bá gbà fún yẹn, gbà kọ́ yín fúnra yín, ẹ gbà fúnra yín, kẹ́yìn rògbò títí yín lò káwọn máa ṣe kí ni, wọ́n máa dín ṣínṣìn. Ẹ jẹ́ káwọn máa dín ṣínṣìn tiwọn. Tó bá dín ṣínṣìn títí títí, á sú wọn, wọ́n stop. Ẹ̀yin gbà nǹkan yín fúnra yín. Ẹ má wo ariwo ọjà, ẹ má wo ariwo ọjà. Mo tútù sọ, ẹ jẹ́ ká focus, ká remain focus. Ẹ̀yin tó wá fowó bribe, it's a pity, it's a pity. Èmi á máa sọ wípé ẹlòmíì tó lóṣèlú bá gbowó fún, tó gbowó lọ́wọ́ olóṣèlú, tó ṣiṣẹ́ fún olóṣèlú this time around, olóṣèlú yẹn ló máa padà pa ó, torí one day is going to be one day tó yẹ pé olóṣèlú yẹn á jókòó báyìí nígbà tí aṣọ bá bọ́ ọmọ yẹmọ wọn mọ́, tí ọmọ yẹmọ ti rìn wò ọjà, wọ́n wá jókòó, wọ́n flashback, wọ́n á wo iye táwọn ná, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi ìbínú ká yín mọ́lé. Ah, pẹ̀lọ́pàá wọ́n wá máa tẹ̀ sí yín ní body ṣẹ̀rẹ̀ ṣẹ̀rẹ̀ ṣẹ̀rẹ̀. Kí nìyẹn ò sì dá ohun ẹ̀ lásán tí mo gbọ́ gan-an. Ah, Ọlọ́run ò mi lè gbàgbé láyé mi July 1st, mi lè gbàgbé, àfi bí ẹni wo fíìmù. Ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú, ẹ má jẹ́ kó kó bá yín. Àti débi tá à ń lọ tán, no retreat, no surrender. Anywhere tí ẹ bá wà, tó bá ti pe rally, ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ participate níbẹ̀. Ẹ̀yin náà tún polongo rally, ẹ polongo fónílé, ẹ polongo fàlejò, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọmọ Yorùbá ti ń lọlé, kò sí ìdádúró mọ́, kò sí nǹkan kan tó lè dá ìran Yorùbá dúró mọ́, ilé ti yá. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dẹ̀ dé, wọn ní fèmí àti yín ṣe àwátì. Ìyẹn ni tó bá mọ̀nà tọ̀ ni o, tí òjò yóò ní ìjẹkújẹ o. Ẹlòmíà ní jẹ́ lọ gbowó lọ́wọ́ jàre, kí nǹkan gbà fọ̀nà tì ní. Ah, you are doing yourself. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè pé báwo lẹ ṣe máa sign petition, very easy. Ẹ̀yin ṣáà tẹ́ bá ti get link yẹn, ẹ click lé lórí. Tẹ́ bá ti click lé lórí, ẹ máa follow gbogbo instruction tó bá ti gbé wá fún yín. Kì í ṣe nǹkan tó nira rárá. Ẹ follow ẹ̀, kẹ́ sign ẹ̀, ojú òní tì wá. Màá wá fi àsìkò yìí, màá fi sọ fún gbogbo wa, ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ àdúrà. Gbogbo àwọn tọ́lọ́run ń lò fún wa láti fi ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká kún fún àdúrà lórí wọn, kó lọ́run túbọ̀ bá wa tì wọ́n lẹ́yìn, nítorí pé kí ni àwọn tá à ń bá pò yìí náà, àwọn náà ò sinmi o, wọn ò sinmi. Ojoojúmọ́ làwọn náà ṣe kí ni, làwọn náà ń sá eré, àwọn náà ń sá eré. Gbogbo aládẹ̀mọ́ pé ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀, gbogbo àwọn tí Ọlọ́run ń lò fún wa, kó bá wa sọ wọ́n di kò ṣeé mú, kó bá wa sọ wọ́n di kò ṣeé mú. Bàbá wa Professor Akíntóyè, kọ́lọ́run túbọ̀ wá bá wa lọ́ra ẹ̀mí wọn, kí wọ́n jẹ́ni tó máa gbé àsíá yẹn sókè fún wa. Màmá wa Onítìrí, ah, in fact, inú mi á máa dùn tí bá rí obìnrin tó bá ń ṣiṣẹ́ takuntakun. Ṣe rí, màá fẹ́ ká ti ara màmá yìí ká tún fi kẹ́ẹ̀kọ́, pàápàá jùlọ àwa obìnrin. Ẹ má jẹ́ kí a wò pé mi ì lè ṣe jàre, kò sí nǹkan tóbìnrin ò lè ṣe o. 5 million petition yìí, iṣẹ́ ọwọ́ màmá yìí ni o. Ọlọ́run dẹ̀ gbọ́wọ́ wọn ṣe iṣẹ́ yẹn. Kò sí ohun tóbìnrin ò lè ṣe. Ẹ jẹ́ káwa náà ká Ká múra, ká so ṣòkòtò wa kó le, káwa náà ṣiṣẹ́ takuntakun fún ìran wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ takuntakun fún ìran Yorùbá. Kò ń ṣe àwa tá a agitate nìkan la níṣẹ́ ṣe, kì í ṣe màmá Onítìrí nìkan ló níṣẹ́ ṣe, gbogbo wa pátápátá ni. Nítorí pé kí ni? Ọjọ́ ọ̀la wa, ògo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, òun là ń ṣiṣẹ́ lẹ́dẹ̀. Ẹ jẹ́ ká káràmásìkí ẹ̀. Mo dánu dúró níbi yẹn. Now, next topic. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo show ìjọ Wednesday, gbogbo ẹ̀yin tẹ́ bá mi share. Ẹ ṣeun gan, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi send a strong message sí kábíyèsí ọba Ìwé Adó. Nígbà tí wọ́n tẹ IV jáde wípé wọ́n fẹ́ fi Fúlàní joyè alágbà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ó pẹ̀lú tó gbé mi bọ́ta jọ Wednesday, mo ní máa pẹ̀lú ẹni tó máa tẹ̀ sí wọn lójú, máa kú wọn bí èlùbọ́. Ìjọ́ kejì, kábíyèsí bọ́ síta, wọ́n làwọn ò fi hàn joyè. Kábíyèsí, wọ́n ní ni mo fún yín yìí o, wọ́n ní ni mo fún yín. Ẹ bá mi ṣí ẹ o, ẹ bá mi tún jù kó tún dọ́dọ̀ wọn, torí ti last ìjọ Wednesday. Ẹ ṣeun gan, ẹ̀yin tẹ́ jẹ́ kó dọ́dọ̀ kábíyèsí, ẹ ṣé. Ẹ tún wá bá mi jù sí wọn pé Lady K tún ti fi wọ́n ní ránṣẹ́. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ní ẹ̀ fi joyè yẹn, ẹ má ṣe secretly o, ẹ má ṣe secretly o. Tó bá ṣe pé ìkà èèyàn nìyí, ẹ̀yin èèyàn, tí bá ní kí n máa tú outcome ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ gbà wá lásìkò púpọ̀ torí ọ̀la Monday, torí àwọn tó máa lọ bíṣẹ́, ká lè tètè lọ fẹ̀gbẹ́ lélẹ̀, ká lè rest. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ message wípé kábíyèsí fẹ́ fi Fúlàní ìjòyè secretly ni. Àmọ́ Ọlọ́run tí ò sí lẹ́yìn alábòsí, ọba tí kì í ṣe ọba ìkà, ọba tó ní kí ìran Yorùbá máa tẹ̀síwájú, òun wà pẹ̀lú wa. Òun ló fi kábíyèsí ṣẹ̀sín. Sorry to say, nígbà tí ẹ̀ sorry gan mi sorry nìyẹn, tó rẹ fèmí náà lọ ṣẹ̀sín l'Àbújá. Òun ló tú àṣírí kábíyèsí. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín ètò ìsíta káwọn èèyàn gbọ́ bọ́rọ̀ oyè yẹn ṣe jẹ́ àti nuisance tó sọ wípé kì í ṣe ọmọ Fúlàní. Mo ní mi ní wo ṣe fẹ́ èèyàn this time around. Ẹ ò bí mi ṣeré ni, mi ní wo ṣe, mi ní wo ṣe. Kábíyèsí mọ̀ wípé àwọn ọmọ Yorùbá aláàbá Fúlàní ṣe mọ́. Mi ò fẹ́ gbọ́ wọn lásìkò ni o. Ó yẹ kí n ṣàlàyé bí wọ́n ṣe deliver message kábíyèsí yín fún mi o, torí wọ́n ṣọba tèmi. Bí mo ṣe wà mí lọ́ba, ó dìgbà tó bá gba Yorùbá nation kí n tó mọ̀ pé yes, kábíyèsí, mo ní kábíyèsí kan tí máa forí mi balẹ̀ fún, kí n tó mọ̀ pé yes, mo ní kábíyèsí kan tí máa bọ̀wọ̀ fún, nítorí gbogbo àwọn kábíyèsí yín tó wà bẹ́ẹ̀ sí wọ́n ranjúlẹ̀ tí mo fi lọ jẹ̀wá kò jiná fún 4 months. So mi lọ́ba àti tó competition pé kọ́ má release mi. Mi lọ́ba, mi lọ́ba kankan tí mo lè bọ̀wọ̀ fún this time around. Mo pa gbogbo yín pọ̀, mo sọ yín de ṣíṣí. That is it. Mo ti sọ fún yín pé certificate tẹ́ mú mi lọ gbà yẹn ní College of Education, máa fi bá yín jà, máa fi bá yín pò ó, máa fi bá yín pò ó. Ẹgún mi lágbára ni, ẹ sọ mí dọkùnrin ni, obìnrin ni mí tẹ́lẹ̀, ẹ dẹ̀ sọ mí dọkùnrin tó máa tẹ̀ sí yín lójú, máa jẹjú yín yẹ̀kẹ̀yẹ̀kẹ́. Kábíyèsí mọ̀ pé àwọn ọmọ Yorùbá à nífẹ̀ẹ́ sí kí Yorùbá, kí Fúlàní jọba lù wá mọ́. Ẹ̀yin dìdì amúkú mẹ́kọ̀ọ́ òpònú tẹ́ ẹ̀ sọ wípé kì í ṣe Fúlàní, Yorùbá ni, tẹ́ ẹ̀ ń díbọ́ fúnra yín. Wọ́n ti ránṣẹ́ sí mi, èmi ti gbọ́ gbogbo bó ṣe jẹ́ láti palace, so I can come out and talk. Yes. Kábíyèsí fẹ́ ṣe ní bòńkẹ́lẹ́ ni kábíyèsí fẹ́ fi jẹ oyè, ṣùgbọ́n Ọlọ́run tí ò sí lẹ́yìn alábòsí, ọba tí kì í ṣe ọba ìkà, ọba tí kì í ṣe ọba àfìyàjẹni, òun ló fi àṣírí kábíyèsí síta, ló ní kí Fúlàní lọ tẹ IV bóun fẹ́ joyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún mi, Wọ́n ní ìran Fúlàní ló máa ń joyè. Ẹ̀yin àgbààgbà àtijọ́ iná lẹ kó wa sínú họ́họ́ ta wà dì sí nípasẹ̀ olè, ojú kòkòrò, jẹkújẹ tẹ̀ ń jẹ. Àwọn ọmọ yóò ṣe é fi joyè fún yín, ó wá jẹ́ ìran Fúlàní. Ó di ìran titi yín mélòó tí Fúlàní fi oyè hàn náà láti ìgbà ìwáṣẹ̀ ní ìlú titi wọn? Ẹ bá mi pín o, ẹ bá mi pín. Ó di ọmọ titi yín mélòó tí Fúlàní fi oyè hàn náà láti ìgbà ìwáṣẹ̀? Ẹ̀yin àgbààgbà àtijọ́ yẹn pẹ̀lẹ́ ni tó kó wa sínú họ́wọ́. Àwa dẹ̀ máa bọ́, àní fi àwọn ọmọ wa lẹ̀ sínú ìyà. Ìran àwọn bàbá Fúlàní ní jẹ Sẹ́ríkí l'Adó Èkìtì ní bí ewì Adó lẹ̀sìn ń pè látilẹ̀ látilẹ̀, kẹ máa gbọ́ ọ, látilẹ̀. Oyè tẹ̀yìn ò rí jẹ nílùú títí wọn. Ó di ìran Yorùbá mélòó tó máa sọ wípé òkè ní Sókótó ń bí o, ìran Yorùbá yìí ní ń jọba lé Yorùbá lórí nílùú Sókótó ń bí? Nílùú Kánò ń bí o, ọmọ Yorùbá tó ń jọba lé Kánò ẹ lé Yorùbá lórí ní Kánò kò sí. Àfi ilẹ̀ Yorùbá yìí náà ní oríṣiríṣi, nítorí olè owó màálù tẹ̀ ń gbà kiri, nítorí ìjẹkújẹ òṣì tẹ̀ ń jẹ, tẹ̀ fi ń bayé jẹ́. Oyè wa kan dàgìnìdàgìnì tó fẹ́ joyè sìn, kábíyèsí wa bá sọ wípé àwọn máa ṣe bòńkẹ́lẹ́, ó ń gbá lára àwọn ọmọ Yorùbá báyìí. Àmọ́ Fúlàní lòun ò joyè bòńkẹ́lẹ́, Fúlàní lọ gba họ́ọ̀lù. Kẹ bá wòran, ó tún pàṣẹ fọbọ òun ò ṣòye bòńkẹ́lẹ́, ó lọ gba họ́ọ̀lù, ó tẹ iv síta. Òun làṣírí fi tú sí wa lọ́wọ́ o. Òun ló jẹ́ káṣírí tú. Nǹkan tí kábíyèsí ṣe lálàyé nìyẹn, wípé ìlú ẹ̀ ló ti ń jẹ́ látayébáyé látìgbà tó ti dá ìlú yẹn sílẹ̀. Àmọ́ ẹ wá sọ fún kábíyèsí o, bòńkẹ́lẹ́ tẹ̀yìn fẹ́ ṣe fún tó gbé yín síta bí ọmọ ọjọ́ 8 yẹn, akáǹsù bòńkẹ́lẹ́ yẹn o, a gbọ́dọ̀ padà gbọ́ lẹ́yìn wípé wọ́n padà jẹ oyè yẹn ní secret. Kábíyèsí bọ́ síta, wọ́n ní àwọn òfin joyè kíníkan kíníkan nàláyò, ó fẹ́ fi jẹ́ secretly. Fúlàní ló tú wọn láṣìírí síta láti pàṣẹ iv tó tẹ̀ àti hall àti gbogbo preparation. Òun náà fẹ́ ṣe bíi tó jẹ ní Èkó. Ẹ wo bí ìgbà tí tèkó jẹ oyè ní 2 years ago, ẹ wo bó ṣe jẹ́, ẹ wo bó ṣe ṣe party, ẹ wo bí governor yín Sanwó-Olú bó ṣe ń wò bí ẹ̀pà níjọ́ yẹn. Òun lélẹ̀ náà wá fẹ́ ṣe pé ẹ òun kẹ̀, òun ò joyè bòńkẹ́lẹ́ o, àfi kóun fà rẹ́kẹrẹ́kẹ́, àfi kóun ṣe rẹ́kẹrẹ́kẹ́ ni kí gbogbo ayé gbọ́ kọ́ mọ̀, láì mọ̀ wípé ọwọ́ pálábá gbogbo yín máa ségi. So ẹ bá mi wá sọ fún kábíyèsí wípé kí kábíyèsí kó tọwọ́ ọmọ wọn baṣọ finally o. Tí a bá padà gbọ́ pé Sẹ́ríkì yẹn jẹ lẹ́yìn, wọ́n padà mú ògógóró, wọ́n já ewé òyèlé lórí kábíyèsí, wọ́n máa fi ewé náà yìí kúrò palace. Ẹ bá mi send ẹ o síwèé Adó. Kábíyèsí, wọ́n máa fi ewé, wọ́n máa fi nà yín kúrò palace ni. Àfẹ́, enough is enough. Àgbà Fúlàní láyè mọ́ nílùú wa. Ẹ tún ránṣẹ́ sí mi. Àgbà Fúlàní mọ́. Ibi tẹ́ sìn wá dé ti tó gẹ́. Àṣemọ́, àṣemọ́, àṣemọ́. Ìwọ̀n Fúlàní pààyàn, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí kankan nínú èèyàn ọba yìí tẹ́ lè bọ́ síta wá defend, tẹ́ lè bọ́ síta wá jà fún ìròyìn, tẹ́ lè bọ́ síta tẹ́ sunkún síta pé kí ló dé, kí ló dé? Ó di ẹ̀mélòó tẹ́ gbọ́ pọ́mọ Yorùbá dá Fúlàní dùbúlẹ̀, wọ́n dẹ̀ kí ọ̀bẹ sí lọ́rùn, wọ́n ṣe bìsímì láì, wọ́n dẹ̀ pa? Kò sí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ wá ní gut, ẹ ń ṣe, ẹ fi wọ́n joyè, ẹ ń initiate wọn sí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin lógún máa kó, ogun ò lè kó wa, ogun ò lè kó àwa. Ọmọ ọkọ làwa wọ iṣẹ́ ọmọ àlè, ẹ̀yin lọmọ àlè. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ fi Fúlàní jẹ, ọmọ àlè níyín, àti tó ṣe fún ìyàwó fún Fúlàní, ọmọ àlè níyín. Lady K ló sọ bẹ́ẹ̀. Mo pè yín ní ọmọ àlè, gbogbo ẹ̀yin ọba Tẹ́ fi Fúlàní joyè, ọmọ àlè nìyí. Ìrandéran nígbà ìwáṣẹ̀, Fúlàní ló bá ìyá yín sùn, ló fún ìyá yín lóyún yín. Òun lẹ ṣe ń hùwà ọmọ àlè. Gbogbo ẹ̀yin Fúlàní, ẹ̀yin ọba tẹ́ fi Fúlàní jẹ, gbogbo yín ni omi ìyọ́ yín mi ìyọ́ kọ́kọ́ kúrò. Gbogbo yín náà lẹ pawọ́ pọ̀ lọ sí ní jẹ̀wá kò jiná o. Ẹ̀wà kò jiná yóò lè kúrò lẹ́nu mi títí ayé àìnípẹ̀kun ní mọ̀ sọ. Ẹ̀sìn mi lọ jẹ̀wá kò jiná oṣù 4, ẹ wá ní kí n fi yín sílẹ̀. Ọmọ àlè ní gbogbo yín. Àṣemọ́ pẹ̀lú Fúlàní. Má fi àsìkò yìí, má fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan láti Amẹ́ríkà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ojú aago ṣí sílẹ̀. Ẹ jẹ́ kí n ṣí ojú aago sílẹ̀ báyìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi dá sétò, ti sọ fún yín, èmi ò ṣètò rojọ́ lọ títí. No, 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 mi ò ṣe yẹn mọ́. Níwọ̀n níwọ̀n ni, nítorí a ti dé ilẹ̀ lérí wa, a ti débi tá à ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi type nọ́mbà mi kí n lè gbé sí ojú amóhùnmáwòrán fún àwọn tí wọ́n bá fẹ́ bá mi dá sétò. Ẹ bóyá ọba lẹ́yìn náà fẹ́ fún jẹ ní o, bóyá ẹ fẹ́ bá mi ṣàdúrà fún màmá mi Onítìrí, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kì í ṣe owó ni màmá mà ní, kì máa ṣe kò ní wọn ní, kì máa ṣọlá ní wọn ní, ṣùgbọ́n màmá dúró, wọn láwọn fẹ́ kí ìran Yorùbá bọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi ṣàdúrà fún màmá yẹn àti Ìgbòho àti bàbá wa Akíntóyè, àti ẹ̀yin tẹ́yin náà bá fẹ́ bá mi send message sí Ìwé Adó, ọba Ìwé Adó, ojú aago ó ti wà ní ṣíṣí sí ilẹ̀ báyìí láti pè wọlé. Ẹ ṣeun, mo dúpẹ́. Aago tẹ́ máa pè sí òun ni mo ti pin sójú screen yẹn, òun ló wà ní ojú screen yẹn. So mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan láti ìlú Amẹ́ríkà. I was so surprised nígbà tí mo parí program ní ìjọ Wednesday. Bí mo ṣe ń cut camera báyìí ní call bàbá yẹn wọlé. N bá dẹ̀ pick ẹ̀, wọ́n ní àwọn need full story nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st. Àwọn fẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire kí wọ́n gbọ́. Àwọn fẹ́ kí àwọn tí wọ́n bá lè máa kọ́ nítàn kí wọ́n kọ́ nítàn. Àwọn fẹ́ kí n ṣe sí live program. Ṣẹlá ní kí n name price, iye tí n bá máa gbà. Mi mọ̀ bí adájí náà ń wò mí báyìí. Wọ́n ní iye tí n bá máa gbà kí n sọ. Mo wá wò ó pé ṣé owó tí máa gbà yẹn, ṣé òun ló máa bá mi dá ẹ̀mí Àdògán padà, àbó òun ló máa bá mi dá ẹ̀mí Aláàjì ẹ̀ àáfà padà? Kò possible. Mo wá sọ fún wọn, mo ní no problem, ọmọ kọlẹ̀ Yorùbá ni yín, màá ṣe fún yín, màá ṣe fún yín, màá bọ́ta báyìí. Ọjọ́ tí n bá máa ṣe, ẹ̀yin tẹ́ bá ti follow page mi, ẹ follow, tí mo máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bóyá màá pè ní Mr. Adéolú, ẹ ṣé, mo dúpẹ́. Bóyá màá pè topic ẹ̀ ní My Journey to Ilé Bàbá Mi Ìgbòho Òòṣà, Ẹkùn Owó Babádámì to Abuja. Mi tí mo topic tí máa fún jọ yẹn. So, but fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ti mọ́lẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣì máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, máa sọ gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀, bá ṣe dèrò Abuja, bó ṣe treat wa, everything ṣe happen, ó máa wà nínú album kan. Máa ṣe sí live. So ẹ̀yin tẹ́ bá ti follow page mi, ẹ follow, ẹ like, so that ẹ ní lè miss that nice day. Actually, ó yẹ kí n ṣe òun gan ló yẹ kí n ṣe lẹ́yìn fún next program mi, but mo gba advice kan pé kí n má ti ṣe for this week, kí n ní sùúrù, torí mo fi lọ̀yàn ọdẹ ní kí n má ti ṣe, torí story tó lágbára ni, story tó ó kà màmá. Máa ṣàlàyé everything àti bó ṣe yọ̀dí sẹ́yìn, gbogbo ẹ̀, máa explain every damn thing, máa explain fún wa. So ojú aago ti ṣí sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, fún àǹfààní ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò báyìí. Ẹ lọ sign petition o. Ó ti dọbẹ̀ o, ó ti sọ o, ó ti dọbẹ̀, ó ti sọ. No retreat, no surrender, no retreat, no surrender. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ bá ṣe lọ́wọ́ pé bákan bákan ni, ẹ ń ṣera yín ni o, ẹ ń ṣe ara yín. Ìbádẹ́ẹ̀dá ìbásùnwọ̀n. Let me have that phone. Give it to me, give it to me. Ìbádẹ́ẹ̀dá ìbásùnwọ̀n, kẹ́ ṣe kí ni? Kẹ́ tètè lọ ṣe ohun tó tọ́, ohun tó yẹ. Ojú òní ti gbogbo wa. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí bá mi subscribe sórí YouTube channel mi, Ẹ bá mi subscribe sí orí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ bá mi pín síta. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà àti ẹ̀yin tẹ́ bá láǹfààní láti travel lọ sí Amẹ́ríkà fún ti mega rally yìí, ó wà very very important, ó wà very very important. Ojú òní tì wá. Rally yẹn náà máa ní record fún wa ní Amẹ́ríkà ń bẹ̀. Ẹ mọ̀ pé ohun tó wà ńlẹ̀ yìí, àwọn ìjọba Amẹ́ríkà náà ó nípa tó máa kó lórí ọ̀rọ̀ wa, lórí lílọ tá à ń lọ yìí. Wọ́n dẹ̀ ti ń bá wa kó nítorí iṣẹ́ ti ṣe kí ni, iṣẹ́ ti dọ́dọ̀ wọn. Ẹja gbé kàn. Hello, bàbá mi.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir. Yes sir o.
Ojú òní tí mi.
Àmín.
Mo rí ọyọ́ yèmí.
Ẹ ṣeun sir.
Ọ̀tá yín ọmọ máàmù bọ́ ni.
Àmín, àmín, àṣẹ.
Mo kàn ohun tó mi fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá ni pé lóòótọ́ ní petition wa ti pé, ṣùgbọ́n fẹ́ má jẹ́ ká ìsinmi àìwà lójú iṣẹ́, àyè máa tẹ̀síwájú, torí pé àwọn ọ̀tá wa ò tí ì sinmi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Èkìtì pátápátá ó ń dìde tó sọ pé no fún Fúlàní láti jẹ oyè lẹ́kìtì. Wọ́n á ṣe Èkìtì tí gbogbo ọmọ Yorùbá náà bẹ̀rẹ̀ tó fi sí ọba Ṣakí bẹ́ẹ̀ náà tó gbogbo wa pátápátá ọlọ́run àfẹ́ Fúlàní lọ́dọ̀ wa mọ́, òmìnira wa la fẹ́. Ọkọ̀ ètò ìyá mi dára fún yín.
Àmín, ẹ ṣeun sir, ẹ ṣé, mo dúpẹ́. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé, ẹ bàbá mi lẹ́kìtì, ohùn wọn lẹ gbọ́ yẹn. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjòyè àjòyè. Tó bá jẹ́ wípé ẹjẹ́ àgbékọ̀. Hello, caller.
Hello.
Ẹ káalẹ́ mà o.
Orúkọ tèmi. Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín mà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀lẹ́ o, ìyá wa ìyálòde Yorùbá land.
Yes, ma.
Ẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ ṣeun mà. Yes ma.
Mo ní kí n dúpẹ́, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá wa Onítìrí. Táyé wọn á dáa.
Màmá dáadáa. Àmín.
Wọ́n ṣe wọ́n kú gbogbo, wọ́n kú wàhálà wọn lórí wa, wọn á dáa.
Àmín.
Ayé wọn á dáa.
Àmín.
Ìgbà tá a bá máa nà ìyá wa sókè náà, àti fi wọ́n sọ̀rọ̀ yìí.
Àmín.
Ẹ̀yin náà ẹ ṣeun. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ pé bàbá wa kan sọ pé wọ́n fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st. No, ẹ má gbé síta, kò tí ì tó àsìkò. Ẹ̀yin fúnra yín lẹ máa ṣèwé ọ̀hún. Ìṣe pé ẹ gbé síta táwọn kan lọ fi máa ṣèwé tá máa fi powó. Ẹ̀yin fúnra yín lẹ máa ṣèwé yẹn. Kò tí ì tó àsìkò. Story wa ni, story ilẹ̀ Yorùbá ni. Tó ìgbà tó bá tó àsìkò, ẹ ṣe é. Ìyẹn bẹ́ẹ̀. Mo tún dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo yín tán kó lọ Àbújá. Ìyá gbogbo wa lẹ lọ jẹ, ayé yín á dáa.
Àmín.
Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín.
Àmín o.
Ẹ ṣé o. A tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà, bàbá wa professor bàbá wa Ìgbòho, gbogbo wọn pátápátá àtàwọn tá a lè máa dárúkọ.
Akíntóyè.
Ẹ ṣé o, tì ní á dáa.
Àmín. Àṣẹ.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù. Ẹ ṣé mà.
Thank you.
Welcome ma. Ẹ mo fẹ́ fi àfikún ká tó gba ìpè mí wọlé. Àfikún tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ máà tí mo show fídíò ẹ̀ níjọ́ Wednesday yẹn. Ẹ̀yin tẹ́ bá mọ máà yẹn, ẹ bá mi kìlọ̀ fún máà yẹn. Kì í ṣèmi nìkan o. Mo ń speak on behalf of gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ a gbọ́ ohun tí Kọ́lá ìfẹ́ sọ náà.
Hello, ẹ kálẹ̀ yẹn mi.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Alágbá láti Abẹ́òkúta ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àdúrà yín á gbà.
Àmín àtẹ̀yìn náà.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir, ẹ ṣeun sà.
Ọba ẹ̀bẹ̀ fi bá a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Onítìrí o. Gbogbo ara dúpẹ́ lọ́wọ́ wọn, adẹ̀ ń fàdúrà sí wọn lẹ́yìn ní gbogbo ìgbà o. Ojú òní tí wọn o.
Àmín.
Ẹni ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run.
Àmín.
A ṣe é ṣe fún yín o.
Àmín o Jésù.
Gbogbo a fi ń fojúlé àti ń rí ọ̀tá, gbogbo ọ̀tá Yorùbá, kò sẹ́ni tó máa ṣàṣeyọrí nínú wọn, gbogbo ló máa pàdánù lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Òmìnira Yorùbá, gbogbo ẹni tó ń dùn, tó ń talára, tó ń ṣiṣẹ́ takuntakun lé lórí, Ọlọ́run á ti gbogbo alẹ́ gbogbo ìlú, Ọlọ́run á ti lẹ́yìn.
Àmín Jésù.
Bàbá wa Sunday Igboho náà, ibikíbi tó gbọ́, Ọlọ́run kó bá a dúró tì wọ́n.
Àmín.
Ìyá mi, àgbà Sunday rẹ ni mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun sà.
Yes ma, yes ma.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń drop comment pé ẹ nídìí nọ́mbà láti fi call in, nọ́mbà lẹ́ ń wò lójú screen yẹn. Nọ́mbà tẹ́ máa fi call in, òun lẹ́ ń wò lójú screen yẹn, +2349153603347. Nọ́mbà tẹ́ máa fi pè wọlé nìyẹn. Bí mo ti ṣe wá ń sọ lọ, ẹ jọ, ẹ bá mi sọ fún màá yẹn kí màá yẹn jọ kó sórí agbẹjẹmọ́wọ́, kó má ní agitators kankan sínú, kí màá má rò wípé èèyàn kan ló gbé ọ̀rọ̀ jáde ló jẹ́ kí irú èmi gbọ́. No, ojú mi ò fọ́. Kò sí ohun tó ń lọ online láti ìgbà yìí. Ẹ lè má rí mi online tí mi ò mọ̀. Ìyí tí n bá dẹ̀ rí tó bá yẹ kí n ṣe, kí n yọnu sí, máa yọnu sí. Tó bá tọ́ tó yẹ, tó bá tọ́ tó yẹ, mi ò gan fight. Èmi ò gan fight. Ní tó bá tọ́ tó bá yẹ, máa yẹnu sí. Ẹ bá mi kìlọ̀ fún màá yẹn. Èèyàn kan kankan ló gbéṣẹ́ wá fún anybody o. Nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe anybody nínú àwọn èèyàn wa nílùú yẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe anybody. Tó bá yẹ pé torí olè, ojú kòkòrò, nǹkan tó fẹ́ jẹ tí a fẹ́ kó rí jẹ yẹn, jẹkújẹ dẹ̀ ni, báfàní tiẹ̀ náà ni, kó má jẹun tó máa pa, kó má jẹun tó máa ha lọ fún, kó má jẹun tí àrọ́mọdọ́mọ ẹ máa jẹ nínú ìyà yẹn. Òun là ń bá sọ. Ọ̀ṣà mẹ́ka bí kílẹ̀ ń pè tó sì wá gbéjẹ́ mọ́wọ́. Èèyàn kọ́kọ́ ló gbéṣẹ́ fẹ́ anybody, nobody. Gbogbo wa, ojú wa ti là, a rí bó ṣe ń lọ. Òun ni kò mọ ohun tó ń ṣe mọ́ ní kòríta tadé dúró yìí. So kó má rò bí èèyàn kan ni ó fà tí wọ́n fi pariwo síta, tí wọ́n fi jẹ́ kó rí oyè jẹ. Ẹ bá mi kí má yẹn nílọ. Ojú òní tiwa. Ojú aago ó ṣí sílẹ̀ fún ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé. Màá tún wá fi àsìkò yìí, màá fi sọ fún yín, fún ẹ̀yin tí ẹ bá fẹ́ polówó ọjà, ẹ Lady K ti wà available sí. Ẹgbẹ́ advert yín wá, ẹja bá yín polówó, ajé àwọ̀ gbá, ajé àwọ̀ gbá. Ẹgbẹ́ advert wá o. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tí máa ń ṣe nìyẹn náà tẹ́lẹ̀. Ẹ̀hẹ́, àlè máa polówó ọjà ní orí ètò wa. Ẹgbẹ́ advert yín wá, ẹ jẹ́ ká bá yín polówó ọjà. Àmọ́ èmi ò ṣe everyday program o. Ẹ̀ ó lè jẹ́ once in a week, ó lè jẹ́ twice in a week ní. So ẹni tó bá ti pè bẹ́ẹ̀, tó bá ti mọ̀ pé òun fẹ́ bẹ́ẹ̀, ó máa gbé advert ẹ̀ bọ̀. Ojú òní tì wá. Ẹ jẹ́ ká túyàyà, ká túyàyà, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ kó tó yẹ. Ipa tí wọ́n pa àwọn ènìyàn wa ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Èyí tí wọ́n fi ìbọn fún àwọn èèyàn lẹ́sẹ̀ kiri títì, ó ti pọ̀ jù. Èyí tí wọ́n fi àwọn ọmọ ọlọ́mọ ṣògùn owó, ó ti tó gẹ́. A lè má continue báyìí, a gbọ́dọ̀ fòpin sí i. Òpin dẹ̀ ti dé bá. But fún àǹfààní ẹ̀yin tí ẹ tí mọ ohun tẹ́ fẹ́ ṣe, òun mo ṣe tún sọ ilé. Ẹ jẹ́ ká gbọ́ tí Kọ́lá ìfẹ́ sọ. Hello, Kọ́lá.
Lady K.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sórí ètò.
Lady K.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Yes sà o.
Mo rí, mo gbóhùn yín, mo rí yín, inú mi dùn.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ sà.
Fífò gan, mo tún sùn ní jẹrin sí jẹta, mo ń gbọ́ àgbóhùn Lady K mọ́, báwo ni condition, kí ló ṣẹlẹ̀?
Ayọ̀ ni.
Ṣùgbọ́n alẹ́ tí mo wá gbóhùn yín, inú mi dùn gan.
Ẹ ṣeun gan sà.
Ọlọ́run ní fi kópa yín.
Àmín àtẹ̀yìn náà.
Ìyà tẹ́ jẹ lórí ilẹ̀ Yorùbá kò ní gbé lásán, kò ní já lásán lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín, àmín Jésù. Ẹ ṣeun gan ni.
À ń rí yín pẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ó dúró ti gbogbo wa.
Àmín.
Ẹ ṣeun gan, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ kú ọ̀fọmọnìyàn ṣe, ẹ kú ọ̀rọ̀ ìpè ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun gan ni sà. Ẹ ṣeun.
Ọlọ́run ní fi yín lẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ní jẹ́ ìyà náà gbé lágbára Ọlọ́run.
Àmín.
Ìyà yín tẹ́ jẹ yóò já sáyọ̀ fún yín tọmọtọmọ.
Àmín Jésù. Àmín. Àmín. Ẹ ṣé, àdúpẹ́ sà.
Ẹ ṣe.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣe. Ló ń sọ̀rọ̀ láti
Ẹ ṣé, àdúpẹ́ sà. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ tí bá mi share, ẹ bá mi share. Love like, love like, love like. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mọ̀ pé ó ṣe kókó. Ẹ love like yẹn bí oúnjẹ lórí. Ìdí tó dẹ̀ fi wá jẹ́ bí oúnjẹ ni wípé torí àwọn oní flagging ni.
Ó máa ń ṣì ń protect flag yẹn díẹ̀díẹ̀ díẹ̀, kò ń jẹ́ kó ráyè mú bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ ṣeun gan. So bí mo ti ṣe wá ń sọ lọ, a lè continue báyìí, a gbọ́dọ̀ fi òpin sí, òpin gidi. Ká ní gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tí wọ́n send àwọn videos sí wa la bá ń post ẹ̀ ni, a lot of people bá mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ní location 9. Nǹkan ń ṣẹlẹ̀ láwọn nǹkan tí ò ṣe mú mọ́ra, nǹkan burúkú tí ò ṣe mú mọ́ra. Èmi ò ready àti wàásù fún olóṣèlú kankan torí mo mọ̀ pé gbogbo wọn ti mú F9 ẹ àti olódòdẹ àti gbogbo wọn, wọn ti mú F9. But àwa tí a tí jẹ́ nǹkan kan nínú ayé, tá a ṣẹ̀ṣẹ̀ ń bẹ lọ pé káwa náà jẹ́ nǹkan, káwa náà tiẹ̀ rí nǹkan gidi gbé ṣe kó tó di pàwa náà máa dàgbà, máa rí bí àgbáre. Àwa lèmi bá lọ́rọ̀, ọ̀nà tá a dẹ̀ lè tọ̀ ní láti fi make ẹ̀, ọ̀nà tá a lè tọ̀ ní láti fi jẹ́ èèyàn, ọ̀nà tá a lè tọ̀ ní láti fi débi ògo wa. Ẹ má jẹ́ ká gọra wa, ẹ jẹ́ ká ṣe kí ni, ká túyáyá, ká káràmásìkí ọ̀rọ̀ wa. Òun nílé nísìn, àwọn eléyìí báyìí sìn, olóṣèlú ni wọ́n. Ṣé ẹ rí fídíò yẹn dáadáa? Ṣé ẹ rí báyìí? Ṣé ti rí wọn bẹ́ẹ̀ yẹn? Àwọn olóṣèlú tọ̀ṣun State nìyẹn o. Àwọn olóṣèlú títí Ọ̀ṣun State. Ìkan náà pẹ̀lú Ṣé ti
I want to video, video. Where is that? Where is that pistol? Where is that? Oh yeah, come here, come here. I want to video. I want to video. I want to video. I want to video.
Ṣé ti rí ìbọn nìyẹn o. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fi ìbọn ṣe? Kí ni wọ́n fi gbogbo yẹn ṣe? Ẹ jẹ́ á gbọ́ ohun tí caller yìí fẹ́ sọ. Hello, caller.
Hello ma.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ mà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú sà.
Ògo Ọlọ́run arọ́gbà yín ká.
Àmín o Jésù.
Ìyà tẹ́ ẹ lọ jẹ fún gbogbo ilẹ̀ Yorùbá kò ní lọ lásán lórí yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìbùkún ọ̀run yóò máa bá yín gbé.
Àmín Jésù.
Ó ti ń pẹ́ tí mo ti ń wọ́nà láti gbàdúrà fún yín, mi ò tó gbàdúrà fún yín bọ̀tọ̀ ọ̀run á gbàdúrà fún yín.
Àmín o Jésù.
Ẹ kọ̀ǹtínú fúnṣẹ́ rere tẹ́ ń ṣe lágbára Ọlọ́run, ilẹ̀ lérí náà gbogbo wa la máa débẹ̀.
Àmín Jésù.
Onítìrí àti bàbá wa bàbá Bánjí Akíntóyè àti Ìgbòho Òòṣà, owó bàbá Dání, ògo Ọlọ́run á máa rọgbà yín ká.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ilẹ̀ lérí náà á jọ débẹ̀ ni.
Àmín.
Lágbára Ọlọ́run, àsíá ìlú náà á jọ fà sókè ní lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Ẹ bá mi kí gbogbo àwọn bàbá wa, ẹ bá mi kí wọn. Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àmín.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir.
Ẹ kú àgọ́mọ ènìyàn ṣe. Ògo Ọlọ́run á máa dúró tì yín o.
Yes sir. Àmín o Jésù.
Nípa ọ̀rọ̀ òwe tán dẹ̀ ní kẹ́ ẹ gbé jáde, ẹ má ì tí ì gbé jáde gẹ́gẹ́ bí màmá yẹn ti wí lẹ́ẹ̀kan. Ẹ̀yin lẹ ní nǹkan yín, ẹ̀yin lẹ forí fa, ẹ̀yin lẹ mọ bó ṣe ṣẹlẹ̀. Ẹ má ì tí ì gbé jáde, ẹ jẹ́ kó ṣe díẹ̀. Ẹ jẹ́ kó ṣe díẹ̀, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ sà.
So lẹ́yìn yẹn, àwọn ọba wa tó ń ṣe léyìí tó wù wọ́n. Owó náà ń lé kiri, wọ́n lé nǹkan ayé yìí, wọ́n lè ń ba ilé ara wọn jẹ́, wọ́n ba ilé ayé àwọn ọmọ wọn jẹ́. Ìyà tó ń jẹ àwọn èèyàn nílùú lẹ́nu, wọ́n pẹ̀lú àwọn tó pọ̀ sí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pẹ̀lú àwọn tó kọ̀ sí ẹ̀. Ìyà tẹ́ ẹ lọ jẹ níbi tẹ́ ẹ lọ. Àwọn ò ṣe gbàdúrà fọmọ tiwọn náà kó lọ síbẹ̀, kán lọ forí fa òkàn wò bó ṣe rí.
Wọ́n fẹ́ máa gba màlúù, wọ́n fẹ́ máa gba owó, wọ́n fẹ́ máa gba gbogbo ẹ̀. Ọ̀nà ló jẹ́ kó máa fi wọ́n joyè. Kódà wọ́n fẹ́ lè fi wọ́n joyè kò tọ́ bẹ́ẹ̀ lẹ̀.
Ọlọ́run á gbà wá lọ́wọ́.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Àkókò yìí, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Lady K, orúkọ ẹ̀ tó tàn kárí ayé kò ní wálẹ̀ mọ́ lórúkọ Jésù.
Sá o. Àmín. Jésù, àmín.
Ó ti gun orí gbogbo wọn, ó dẹ̀ máa gun lọ ní lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín. Ẹ ṣeun sà. Ẹ ṣeun dúpẹ́.
Ó ṣe máa ṣe Gbogbo orí tó ń gbàdúrà fún yín ní gbangba á máa ṣẹ mọ́ yín ní lórúkọ Jésù, nítorí pé ó ti fara jìyà fáwọn ènìyàn púpọ̀. Gbogbo wa náà, irú èmi náà bí mo ṣe wà bí mo sunkún nígbà yẹn, mo sunkún, ara kan mí bọ̀ àìkúkú nágbára Ọlọ́run nìkan náà la gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé ò dojú àdúrà tì wá.
Olúwa ṣeun.
Lónìí tiẹ̀ o.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ ní gbogbo ọ̀nà, wàá máa ráàánú gbà ní gbogbo ọ̀nà.
Àmín Jésù. Àmín.
Ààbò Ọlọ́run ò ní ká kúrò lórí rẹ, lórí àwọn ọmọ ẹ, lórí ọkọ ẹ, lórí gbogbo ohun ní ẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àdúrà tí mo ní kí n gbà lálẹ́ yìí yẹn.
Ẹ ṣeun, mo dúpẹ́ sà, ẹ ṣé gan ni.
Ẹ ṣe, ẹ kú iṣẹ́ o. Ẹ bá mi kí mọ́mí, ẹ bá mi kí mọ́mí Onítìrí dáadáa.
Yes, sir. Màámi máa gbọ́ o, màámi máa gbọ́. Ẹ bá mi share, ẹ bá tag màámi Onítìrí pé wọ́n ṣàdúrà fún wọn, kọ́ ló ń jẹ́ kó túbọ̀ pẹ́ fún wa, kí màmá dàgbà kó dògbó.
Ẹ bá mi kí wọn dáadáa dáadáa. Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa.
Ah, oúnjẹ tí daddy ò dúró jẹ, káwọn jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun.
Ìjẹ́ni kan jẹ́ jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ sà, ẹ ṣeun gan ni, ẹ ṣé. Tó ẹ jẹ́ kí sáré fi àsìkò yìí kí n fi pass eléyìí náà síta. June 2nd, kóòtù wa ní Ọ̀ṣun State. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, mo fàsìkò yìí mo fi bẹ̀ wá, mo fi rọ̀ wá. June 2nd, ẹ jẹ́ agbọ́n tí Kọ́lá ìfẹ́ sọ. June 2nd, ẹ jẹ́ kí ojú pé kẹ́sẹ̀ pé sí Ọ̀ṣun State Court lórí ọ̀rọ̀ case wa, no election ní Ọ̀ṣun State. Ẹ ló Kọ́lá, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn yìí ní uk.
Sá o.
Ẹ kú ètò.
Yes sir.
À ń gbádùn gbogbo àbẹ̀ fẹ́ràn yín púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Èmi náà pẹ̀lú ìkan nínú àwọn àdìjàǹgbara.
Ẹ ṣeun gan.
Ṣùgbọ́n mo fi bẹ́ẹ̀ lè borí síta torí pé ẹnu àwọn kìnìún ni mo wà.
Ìyá.
Mo ń gbádùn ètò ní bẹ́ẹ̀ tó bá padà bọ̀ kò ní mi tó pọ̀.
Ẹ ṣeun sà.
Ṣé rí ọba yẹn? Ṣé rí ọba ìwé Adó àti kí lórúkọ ọba yẹn?
Ìwé Adó, ìwé Adó.
Àwọn náà máa ti mọ sára wọn báyìí. Nítorí pé tí wọ́n bá tiẹ̀ láǹfààní láti máa wo social media, wọ́n máa ní àwọn ìsọ̀ǹgbè wọn lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́ program tí wọ́n máa gbọ́ bí kálukú ṣe ń sọ lọ́tún àti lósì. Ìwà burúkú ni àwọn ọba wa nílẹ̀ Yorùbá ń hù torí pé wọn kàn wọ́n bá àwọn Yorùbá ṣe ń kú tí wọ́n ń pa wá. Àní wọ́n rape àwọn ọmọbìnrin kan, àwọn Fúlàní yìí. Wọ́n lẹ́yìn tí àwọn méje ètò ń rape wọn tán, lọ́ rape ọmọbìnrin yẹn, wọ́n tún wá mú igi, wọ́n tẹ̀ bọ ọmọbìnrin yẹn ní ojú ara tí ọmọbìnrin yẹn fi kú.
Jésù.
Ẹ mọ ní ìlera yìí.
Ah, ẹ̀yin èèyàn, bá mi share. Ṣe gbọ́?
Àwọn ọba wa máa ń gbọ́ o, ṣùgbọ́n wọn ò tiẹ̀ kílíà nítorí owó tí wọ́n ń gbà àti nǹkan tí wọ́n rí jẹ lọ́dọ̀ Fúlàní. Ọba bíi ewé ó máa sá, ó máa adé, ó máa gbàgbé sílẹ̀ láti ní tó bá wá, nítorí pé gbogbo ọmọ Yorùbá ti ń dìde sí ẹni tó bá sọ wípé ọmọ Yorùbá ẹnu wa òkò, ẹni yẹn gangan ní kẹ́ lọ wò dáadáa lára àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Àti ẹ̀dúpẹ́ lórí petition wa tó ti pé tó ti lé.
Olúwa ṣeun.
Olúwa ṣe.
Olúwa ṣeun.
Pé ẹ máa bí ètò lọ.
Ẹ ṣeun sà.
Fún yín.
Àmín Olúwa, àmín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà, ẹ ṣeun. Tó ẹ̀yin yẹn tún gbọ́ ohun tí daddy sọ nígbà tí Fúlàní méje tí wọ́n mú ọmọbìnrin kan, wọ́n rape ẹ̀ tán, wọ́n tún kigi bọ́ lójú ara títí tẹ̀mí fi jáde lára ẹ̀, títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Bá mi share program, ẹ jẹ́ kó tún dọ́dọ̀ kábíyèsí bíi tíjọ́ Wednesday. Tó bá fi Fúlàní kan jẹ oyè secret tá a bá gbọ́, ewé ló máa fi nà wọ́n kúrò palace. Ẹ jọ, Ọ̀ṣun State Court on the second of next month, ó bẹ gbogbo ọmọ káàárọ̀ oòjíire, no election in Ọ̀ṣun State. Eh?
No election, no election. Ẹ jẹ́ ká bọ́ síta. Kò tí ì sí nǹkan tó burú jù tí ọmọ Yorùbá 1 million bá wà ní kóòtù yẹn níjọ́ ẹ ní on the second yẹn, ní June 2nd yẹn, kí a pé 1 million níbẹ̀. Kò sí nǹkan tó burú jù. Wọ́n á mọ̀ pé lóbi ṣeréṣeré, jọ́ọ̀jì gan-an àfọpọlọ tó pé dáadáa fi dájọ́. Ó dẹ̀ mọ̀ pé jọ́ọ̀jì gidi ni jọ́ọ̀jì tó tiẹ̀ wà ń bẹ̀ nù, kì í ṣe jọ́ọ̀jì ẹlẹ́bọ̀dè, kò ní gbẹ̀bọ̀dè fún ìran Yorùbá. Ẹ jẹ́ ká péjú ká pèsè sí court ní next month yẹn lọ́n the second ní Ọ̀ṣun State. Kì í ṣe kéèyàn 10, èèyàn 20. Ẹ jọ, ṣé àwọn 20 ló fẹ́ gba Yorùbá Nation? Ṣé àwọn 10 ló fẹ́ gba Yorùbá Nation? Gbogbo àwọn nǹkan kéékèèké tá à ń ṣe yìí, ẹ̀mí ò ní parọ́ fún àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin tẹ́ ń béèrè fún phone number tẹ́ máa fi call in, òun lẹ́ ń wò lójú screen yẹn. Nọ́mbà lẹ́ ń wò lójú screen yẹn, ẹ jọ̀ọ́, òun lẹ́ ń wò yẹn. Bóyá nítorí timeline mi tó block ní mi ṣe rí access àti pin number mọ́lẹ̀ ní, I don't understand. Torí bẹ́ẹ̀ ni máa ń gbà wọlé, wọ́n dẹ̀ ti block ẹ̀ láti jọ Wednesday tí mo ti ṣe program. Mo ń try láti pin ní comment mọ́lẹ̀ so that á lè wà easy fún yín láti máa wo ní ìsàlẹ̀ comment, kò ṣiṣẹ́. Òun mo ṣọra gbé sókè níwájú screen. Ẹ jẹ́ kí gbogbo wa tú yáyá ká tú yáyá, jẹ́ ká lọ sí court. Kò sọ́lọ́pàá tó fẹ́ mú yá àbátìjà lọ, àlọ́ kò sí weapon, pẹ̀lú fàájì ni. And this is not the first time tó máa lọ court. Àti pé tó ti lọ sí court, ẹ gbọ́ pé ní ti ṣẹlẹ̀? Nothing, nothing. Tẹ bá gbọ́ pé ó ti bọ́ lọ́wọ́ wọn, ó bó sọnù, wọn ò ríre mọ́. Àwa ní ká wá ṣe kí ni? Àwọn nǹkan kéékèèké tí a máa túbọ̀ fi ran iṣẹ́ yìí lọ́wọ́ dé ojú àmì, àwa ní ká wá tẹra mọ́ láti máa ṣe é. Àwa ní ká tẹra mọ́ láti máa ṣe é. Lára ẹ̀ náà dẹ̀ làwọn nǹkan tá à ń sọ yìí. Tó bá ló yá ní court, fún àǹfààní èmi àti gbogbo yín ni. Ẹ lọ, kò sí nǹkan tó burú tẹ bá wá láti Èkìtì, tẹ wá láti Òṣogbo, tẹ wá láti Ìbàdàn, tẹ wá láti Oǹdó, tẹ wá láti Ogun State, káàkiri káàkiri. Is it not for our own benefit? It's for our own benefit. Àwọn tó ń jẹjàgbara, fẹ́ ṣe president, tó fẹ́ jẹ president, they are doing it for themselves, not for me and you. Àwọn tó ń jẹ governor, they are doing it for themselves, not for me and you. Gbogbo àwọn politicians, they are not doing it for you people, they are doing it for themselves. Àtijọ́ tó ti ń ṣe ṣó favour yìí ni wọ́n fún yín ní 1,000, ètò sunkún ọdún 4, wọ́n á fi 1,000 dín yín lẹ́nu. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ tó yẹ. June 2nd, court ní Ọ̀ṣun State, ojú òní tiwa. Ẹ jẹ́ ká péjú ká pèsè síbẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn ti dúró bẹ́ẹ̀ yẹn nìyẹn. Fídíò tí mo fi hàn wá lọ ní ẹ̀kan, òun nìyẹn, òun ni ẹ tún ṣì ń gbọ́ ohùn ẹ̀ yẹn. Ìyẹn ti lọ nìyẹn, mi fẹ́ ká pẹ́ ní orí ìyẹn mọ́.
3, 4, 5, 6.
Ẹ wòran àwọn oníbò ni o. Ṣé ti rí wọn? Àwọn oníbò ni o. Ṣe ráyé? Ọdẹ ń fa ṣégè, wọ́n fa ṣégè sí wọn lára nílùú wọn. Ṣégè, ṣégè wọ́n fa sí wọn lára nílùú wọn. Ṣégè láwọn tẹ́rí tọ́ lọ́ ń dìbò yẹn o, tó gbé tó ń káwọ́ 1, 2, 3, wọ́n fa ṣégè sí wọn lára, wọn lálàáfíà lu wọn o. Ṣé rúgbẹ́ ayé yẹn ni káwa wá continue? Àwa ti jù bẹ́ẹ̀ lọ, àwọn ò ṣe yẹn mọ́, àwọn ò ṣe yẹn mọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá tí bá mi pín ètò yìí síta, ẹ bá mi share. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mi share program tòní, gbogbo ẹ̀yin tẹ́ péjú tẹ́ pésẹ̀ láti bá mi wò ó. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan, ojú òní tì yín o. Ẹ ní ṣàṣetì, ẹ ní ṣàṣetẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ ń fi àdúrà ràn mí lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pátápátá, ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ tún wà láfíà mi pé kí n lè ní ààbò tó péye, this and that, báwo ni kíníkan kìnìkan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí ẹ dúró tì mí nílùú Amẹ́ríkà, àfi bíi pé mi ì tẹ́ gbọ́dọ̀ máa ròyìn ó lẹ́tìkẹ́ l'Amẹ́ríkà yẹn.
Mi ì lè káyé godfather tí mo ní sílùú yẹn. Mo fẹ́ lè sọ pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó wà ní ìlú yẹn, they are all my father. Wọ́n dúró tì mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú òní tì wá. Mo fàsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sister mi sọ̀rọ̀sọ̀rọ̀ àtẹ̀yin brother mi náà. Ẹ ṣeun o, àkúṣẹ́ takuntakun. Ojú òní tì wá. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá tí follow page mi, ẹ follow Lady K Ìfẹ́ Olúwa Show or Lady K International. Ẹ follow, kẹ́ like. Ẹ̀yin tí ẹ tí bá mi subscribe sí YouTube channel mi, etí wo ló gbọ́dọ̀ bá mi gbọ́ wípé láti ìgbà yìí YouTube mi ò move? Ẹ bá mi subscribe sí náà. Ẹ má wò ó pé torí mi ò kí ń bọ́ síta mọ́ lójoojúmọ́ ṣètò. Ẹ bá mi subscribe sí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé o, mega rally June 9 ní Washington. Mega rally June 9, ó wà very very important. Ẹ jẹ́ ká péjú, ká pèsè síbẹ̀, ká túyáyá, ká túyàyẹ̀. Ojú òní tiwa, àní ṣàṣetì, àní ṣe lásán. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí o. Ẹ ọmọlá ń lọlé nìyẹn. Mo ti sọ fún yín pé mi ní gbà wá lásìkò púpọ̀. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Ẹ̀yin tí ẹ bá tún wo ètò yìí lẹ́yìn, ẹ̀yin náà tó bá mi share, ẹ bá mi ṣe, ẹ share. Ẹ ṣe gan ni. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ní one or two things, torí mo gbọ́ pé a lot of people wọ́n request fún nọ́mbà mi, wọ́n wá fún nọ́mbà mi. Phone number mi lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán ẹ̀, +2349153603347. That is my WhatsApp number. Anytime tẹ́ bá fẹ́ bá mi sọ one or two things, ẹ free láti contact mi lórí ẹ̀. Kí wá fi àsìkò yìí, kí wá tún fi fohùn kan lẹ̀ ránṣẹ́ fún ẹ̀yin kan. Ṣẹ́yìn ẹ̀yin èèyàn, kó tó dìgbà tí mo máa dùn pẹ̀lú àwọn tí máa dùn pẹ̀lú àwọn ọlọ́tẹ̀ ni o tó wà láàrin wa, màá máa fi style style tí má ti ń bọ́ta lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo máa fún yín ní wọ́n ní gbogbo ẹ̀yin tí mo ní evidence yín lọ́wọ́, àtẹ̀yin tí wọ́n rán sọ́mọ mi tẹ́ ẹ̀ jíṣẹ́ nígbà mo wà ní College of Education, àtẹ̀yin tó rán sèmi fún ara mi tẹ́ ẹ̀ jíṣẹ́, tí wọ́n máa expose yín báyìí, àwọn èèyàn máa rò bóyá mo mú nǹkan ni. Wàláì, nítorí màá kọ́kọ́ wo ti ìyà tí mo jẹ ẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ̀, ìtara ẹ̀, ìbínú ẹ̀ ni màá kàn fi face camera, màá kàn máa tẹ̀ sí yín lójú, màá kàn máa tú àṣírí yín, màá kàn máa play voice note yín, màá máa ní èèyàn ṣé ẹ̀ ríṣẹ́ o, nítorí pé kí ni wọ́n pariwo "Free Lady K, free Lady K." Ṣẹ́yìn tó ṣe fún Lady K o, àwọn tí wọ́n bẹ lọ́n kí kú sọ̀. Ẹ̀yin èèyàn, jẹ́ kí sáré shock yín kẹ́ mọ̀ kọ́tà yóò fojú mi rí. Alihamdulilayi, àtìgbà tí mo ti ń ṣe ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò. Íńtánẹ́ẹ̀tì ló ṣe bó ṣe wù. Ẹ bá mi ṣe jẹ́ kó mọ̀ pé mo ti padà. Ẹ má bínú, iṣẹ́ ọwọ́ íńtánẹ́ẹ̀tì nìyẹn.
Ẹ má bínú, iṣẹ́ ọwọ́ íńtánẹ́ẹ̀tì ni ó ti padà. Bí mo ti ṣe ń sọ lọ, mi ò rò bí mo exchange show for anybody rí online kọjá ìgbà tí Olúwa fi hàn tó fi hàn mí gbà ẹ̀ hàn mí. Tí mo bá ní nǹkan tí àwọn èèyàn ṣe fún mi kò dùn mí, irọ́ ni mo pa, torí mi ò expect ẹ̀, mi ò expect ẹ̀. But má máa yìí tí yín lẹ́kọ̀ọ̀kan bá jọ́ tí má máa jáde bẹ̀rẹ̀ sí ní ṣe full show fún yín báyìí. Ah! Ara yín àpọ̀, máa gbé yín síta, ayé àmọ́ orí èèyàn tẹ́ jẹ́. Ẹ̀yin ẹranko tẹ́ wà láàárín àwa èèyàn, ẹ̀yin ẹranko tẹ́ kọ̀ dáwọ́ èèyàn bóra, máa expose yín o. Mi ò bí mo exchange show for anybody rí kọjá ìgbà tí Ọlọ́run fi hàn mí gbà yẹn tí mo exchange show ẹ̀ẹ̀kan. Íńtánẹ́ẹ̀tì. Ẹ má bínú, íńtánẹ́ẹ̀tì ni èmi náà tẹ̀ ti fẹ́ round up, mi kò fẹ́ rojọ́ lọ títí, mo kàn fẹ́ sáré, màá kàn máa yí tẹ̀yìn sílẹ̀ díẹ̀ díẹ̀ so that ìjọ́ tí màmá wa bẹ̀rẹ̀ báyìí kò ní lè jẹ́ pé, ah, irú kí ni Lady K gbé wa, ẹ lè ti máa mọ̀ pé ó ti ń sọ tẹ́lẹ̀ kóun máa tú wọn síta, òun máa fi wọ́n ṣẹ̀sín, máa dẹ̀ fi wọ́n ṣe Ọlọ́run ò ní fi kú pa mí. Lẹ́yìn Awíkonko, mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé kò kọjá show ẹ̀kan tí mo exchange pẹ̀lú Awíkonko. Èmi àti Awíkonko lọ́jọ́ tòní, a múra wa bí ẹ̀gbọ́n àtàbúrò lọ́jọ́ tòní yìí. That is my own life. Nígbà táwọn èèyàn ti bá mi sọ̀rọ̀ nígbà yẹn pé Lady K, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ó ṣe kí ni, mo move on. Èmi àti Awíkonko wá padà close. Mo mú wọn bí ẹ̀gbọ́n mi ni mo ṣe mú Awíkonko up to today bí ẹ̀gbọ́n. So kò sí anybody tó máa ní mo exchange show fóun. But I was so surprised wípé àwọn tí wọ́n wá pera wọn ní èèyàn wa, àwọn ni wọ́n wá dìde ọ̀tẹ̀, wọ́n dìde ogun tì mí láì ṣẹ̀yìn láì ròyìn. Mo rántí tàtà lọ sí court, nínú kóòtù ń bẹ̀, ah, ẹ̀yin èèyàn lé lẹ́dàá o, ẹ̀yin èèyàn lé lẹ́dàá o. Nínú kóòtù ń bẹ̀, wọ́n dẹ̀ rán yàn wá ọ̀rọ̀ ìkan kẹ́ máa bọ́ ṣe gbá game yẹn fún mi. Wọ́n fẹ́ kí n dé o, láwọn tajọ́ agitate ni o, àwọn tajọ́ agitate, wọn ò fẹ́ kí n kúrò ńbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ tún lọ tó ṣẹ́ mi fáwọn DSS, fún lọ́ọ̀yà àwọn DSS. Kí ni mo ṣe? Ó tún wọ́n wá kọ́ wá capture mi, kọ́ wá record mi láti lò against mi. Ẹ̀yin èèyàn níkà o. Kí ni mo ṣe? Mo dákẹ́ láti jẹ́ mo ń wò yìí, mo tún wá dé, mo tún wá rí gbogbo ìwà burúkú, àṣírí yín tún wá tú lọ rẹ́kẹrẹ́kẹ́ sí mi lọ́wọ́ lẹ́yìn tẹ́ ṣe nígbà tí mo wà ń sẹ́ẹ̀ tẹ́ fẹ́ kí n bọ́ bẹ̀, tí Ọlọ́run fi àjùlọ hàn yín láì mọ̀ yá láì yá yín rí, láì mọ̀ bàbá ńlá kú bàbá yín rí. Mi ò rí yín kí n tó máa ṣe program mi. Kì í ṣe nation ni mo fi dórí afẹ́fẹ́. Mo máa ń ṣe marriage counseling, mo dẹ̀ máa ń sọ true life story kan tí mo máa ń ṣe lórí net nìyẹn. Ìgbà tí ó dẹ̀ dọ̀rọ̀ ti Yorùbá Nation, mo rí pé yes, tí mo dẹ̀ rí pé this thing is real, mo come into it, èmi náà bẹ̀rẹ̀ sí ní agitate fún Yorùbá Nation. Mi ò mọ̀ yín rí, ẹ̀ mọ̀ mí rí, àríra rí wọ̀nà wọn lẹ́yìn ká ríra lórí media. Kí ló dé tẹ̀ ń wá ṣubú mi, tẹ̀ ń wá kú mi? Kí ni mo rà ń gbá yín? Ẹ wo, mo máa yẹ̀yẹ́ yín bí màá jẹ́ káyé mọ orí èèyàn tẹ́ jẹ́.
Ẹ ṣe tẹ ṣe nígbà tí mo wà ní cell kò tó yín. Mo tún dé, ẹ tún continue. Ẹ fẹ́ kí n bọ́ta wọn àbí ẹ fẹ́ kọ́ gbóhùn mi mọ́? Irọ́ ńlá. Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ẹ ń ṣọlọ́run. Ẹ fi eye service sílẹ̀, ẹ má lè fi eye service jẹ èmi. That is why tí mi ṣe rap pẹ̀lú anybody yín, torí pé kí ni? Èṣù ló pọ̀ jù nínú yín. Ẹ kò dáwọ́ èèyàn bóra ni, ẹranko ni yín. Ah! Èmi kì í ṣalẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ máa mọ nǹkan tí mo face ni o. Mi ò ṣẹ̀ wọ́n, mi rò wọ́n o. Nínú wọn, mo ti rẹ́ni tó ti ṣe show fún mi rí dáadáa o, tí mi dẹ̀ fi sọ há, tí mi sọ kó, nítorí pé kí ni? Mo rò pé kò sí nǹkan kan tó dé mi àti ẹ̀ pọ̀, mi ò mọ̀ ẹ́ rí. So why this? Bá ti bí a ti ẹ bó ti wọn lọ ló ṣọlẹ̀ ọlọ́pàá lájọ máa ní connection papọ̀, máa sọ̀rọ̀ lórí Yorùbá Nation yìí ni. Mo tún wá dèrò Àbújá, ẹ tún tòwé pẹ̀lú àwọn lọ́ọ̀yà wọn l'Àbújá bẹ̀ kọ́ ka ẹ̀sùn sí mi lẹ́sẹ̀ kí n má bọ̀ ńbẹ̀. Gbogbo ẹni mo mọ ẹ pé mo dé, mi ò sọ anything, mo ń wò yìí. Ẹ tún ní kọ́ lọ record mi wá ń bẹ̀. Àwọn DSS tún lò ó against mi. Ah! Gbọ́ o, wọ́n tó ṣiṣẹ́ yẹn, ó mọ́ rẹ̀ o, wọ́n ń wá ẹ l'Àbújá torí o tún fi implicate DSS, obìnrin tó dúró tì mí. Mi kúkú mọ anything. Àwọn náà lọ pè mí, lọ sọ fún mi. Wọ́n dẹ̀ sọ fún àwọn tó kù gan, wọ́n sọ fún either two or three people nínú wọn wípé, "Who is this person? Ibo ló ń gbé?" Ìwọ tó wọ́n wọn kó wá ṣiṣẹ́ yẹn tó gbé sí online, wọ́n ń wá ẹ l'Àbújá, wọ́n ń wá ẹ, wọ́n á mú ẹ àdàbí, torí o tún fi implicate DSS tó ń sọ̀rọ̀ tẹ́ni yóò dẹ̀ mọ̀ wípé òun record mi, òun record ẹ̀. Ayé le, ayé le. Kẹ máa wo game táwọn èèyàn gbá fún mi. Ẹ rí pé mi ì sọ láti ìgbà tí mi ti dé nǹkan tó ṣe fún mi. Kọ́ rányàn láti bí Èkó lọ tí wọ́n nítàn wá, I don't know, wá sàbújá, kó wá record mi, kó capture mi, kó lè fi fira wọn ṣẹ̀sín, kó lè rí lò against mi. Ìgbà tẹ́ni yẹn náà máa wá ṣiṣẹ́ yẹn, ò mọṣẹ́ ṣe dáadáa. Ó record DSS mọ́ gbogbo ọ̀rọ̀ DSS, bí DSS ṣe sọ̀rọ̀, ó record everything, ó record ẹ̀, ó record ti tèmi. Ó dọ́wọ́ àwọn DSS yẹn. Àwọn ọlọ́kúkú jẹ́ kí n mọ̀. Ṣé èmi tí mo wà lẹ́wọ̀n, ṣé mo mọ̀ bóyá nǹkan kan ń lọ ń tà? Mi ì ní access sí phone, nothing, nothing. Àwọn ló jẹ́ kí n mọ̀. Wọ́n dẹ̀ sọ fún one or two people pé tálẹ́ni, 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 báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀. So kó lè mọ̀ pé mo mọ̀ yẹn náà, mo káàmù fún ẹni o. Ìyẹn jẹ́ tiẹ̀. Ẹ ìwọ tó tún wá ní kí n kú sọ̀hún náà, tó tún ṣiṣẹ́ pẹ̀lú àwọn lọ́ọ̀yà wọn náà, kí ìyẹn náà jẹ́ ti tiẹ̀. Gbogbo game tẹ́ gbá fún mi, I'm coming. Kì í ṣèṣì ìtẹ́tú wá. Mo ń bọ̀, mi ì tí ì dé. No, mi ì tí ì dé. Ọ́ ní tọ́wọ́ ọmọdé ò bá tì tèkú dà. Mo ní béèrè ikú tó pa bàbá òun lọ ní àti yín. Ìka èèyàn ní ẹranko ni yín. Máa yẹ̀yẹ́ gbogbo yín, máa tú yín síta. Èmi máa tú yín síta gidi. Kí nǹkan máa yín tì yín lẹ̀kẹ́ lè mọ̀ pé mo rẹ́rọ yín sínú, mo lóyún yín sínú. Ẹ̀ tó jọ́ tí bá máa bí kó má bá yín lójijì. Tó bá dẹ̀ bá lójijì, tí ó expect pé mo lè tú débi tí má máa tú dé, kó lọ pokùnso, kó lọ pokùnso. Ẹ ti try kí n kú sí ní àjò yẹn, Ọlọ́run dẹ̀. So kò sọ̀rọ̀ mọ́, so kò sọ̀rọ̀ mọ́. Ògo ni fún Jésù. Èmi ò bá yín jà o. N bá tẹ̀fẹ́ nú mi pẹ̀lú yín, tó bá jọ́ kejì, máa túbọ̀ ta my lovely sister, máa tún fẹ́ yín sí, but máa expose yín. God bless every one of you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ bá mi wo ètò mi, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ti ṣe, ẹ ṣí ẹ bá mi ṣe, ẹ ṣí gbòòrò ayé lọ. Ẹ kórè àwọn enemy tún dàrú pé báwọn ṣe ṣe tó Lady K òkú, ó tún padà ń bọ̀ tá a sọ̀rọ̀. Bá mi ṣí ẹ, jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ojú òní tì yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ bá mi lọ subscribe sí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show. Ire lójú owó, ire lójú gbogbo àmàrí ànítójú olójú kú, ànítójú òun kọlẹ̀ àìsàn láì ṣe Èdùmàrè. Ohun ayọ̀ la máa sùn o.
Lady K ò bẹ́ẹ̀ nìkankan jà o. Lady K kí gbogbo lé lẹ́ẹ̀kan síbi tó tẹ̀síwájú. Mo tún kí màmá mi, abiyamọ tòótọ́, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, màmá Onítìrí. Ẹ máa bá iṣẹ́ yín lọ, iṣẹ́ yín tẹ́ wa lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ó ń dùn mọ́ àwọn ọmọ káàárọ̀ ojíire. Ẹ gbogbo wa, ìṣẹ̀dá gbogbo àwa tẹ́ fẹ́ yọ ọ́nù ìyà, ìṣẹ̀dá wa sì súre fún yín wípé ẹ̀ ní ṣe lásán, àní fi fúláwà sọ fún yín ní ibojì, ẹ ní kú sọ́nà bí èéfín nínú ìrìn àjò. Ẹ máa ṣe débi èrè, ẹ máa ṣe débi ẹ̀yẹ, ẹ máa ṣe gbadé ògo láṣẹ Èdùmàrè. Àtẹ̀yìn àti bàbá wa Akíntóyè àti òòṣà mi, òòṣà owó bàbá dámì, ẹ ní ṣe lásán. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,